Jésù, ẹ kú iṣẹ́ o. Ọlọ́run àgbàlagbà. Ọba dání má gbàgbé ẹni, ẹ kú iṣẹ́ lórí ayé mi, bàbá ẹ kú iṣẹ́. Jésù, ẹ kú iṣẹ́ o. Ọlọ́run àgbàlagbà. Ọba dání má gbàgbé ẹni, ẹ kú iṣẹ́. Ọlọ́run ayérayé, ẹ kú iṣẹ́ o. Lórí lílọ bíbọ̀ mi, ẹ kú iṣẹ́ o. Lórí ìgòkègbodò mi, ẹ kú iṣẹ́ o. Alágbára jùlọ lórí ìwọlé ìjáde mi, ẹ kú iṣẹ́ o. Fún gbogbo májẹ̀mú ayọ̀ tẹ̀yìn mú wá sí ìmúṣẹ láyé mi lójoojúmọ́. Bàbá rere, ẹ kú iṣẹ́ o. Fún gbogbo ọ̀nà mi tẹ̀ ṣe ní rere láti mọ̀ lórí, láti mọ̀ bọ̀ rí nígbà gbogbo níbi gbogbo. Ẹ kú iṣẹ́. Ọlọ́run àgbàlagbà. Ọba dání má gbàgbé ẹni, ẹ kú iṣẹ́. Ayérayé, bàbá ẹ kú iṣẹ́. Jésù, ẹ kú iṣẹ́ o. Ọlọ́run àgbàlagbà. Ọba dání má gbàgbé ẹni, ẹ kú iṣẹ́. Olúwa mi ṣeun o, Olúwa mi ṣeun o, mo gbé ọ̀gá bàbá torí pé ẹ ṣé. Olúwa mi ṣeun o, Olúwa mi ṣeun o, mo gbé ọ̀gá bàbá torí pé ẹ ṣé. Ayérayé, ìbà rẹ ni mo ṣe, ìwọ ọba tó ń tọ́jú mi nígbà gbogbo. Ìwọ ló tún fi ọwọ́ agbára rẹ ṣe mí lógo láti rìn àrìnyè nínú ìrìnàjò àná òní tòní. Ó tún tẹ̀síwájú pẹ̀lú agbára rẹ pẹ̀lú mi. Ọ̀la ńkọ́, ìwọ ló tún ti ṣe ní rere fún mi tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run alágbára jùlọ o. Olúwa mi ṣeun o, Olúwa mi ṣeun púpọ̀, Olúwa mi ṣeun gan-an. Mo gbé ọ̀gá bàbá torí pé ẹ ṣé. Olúwa mi ṣeun o, Olúwa mi ṣeun o, mo gbé ọ̀gá bàbá torí pé ẹ ṣé. Ẹ̀yin ọba ògo, kò sọ́ba bí rẹ̀ láyé. Ẹ̀yin ọba ògo, kò sọ́ba bí rẹ̀ láyé. Èmi yìn Ọlọ́run lógo, kò mà sọ́ba bí rẹ̀ láyé lọ́run o. Ẹ̀yin ọba ògo, kò sọ́ba bí rẹ̀ láyé. Mo gbóṣùbà fún, mo fọpẹ́ ìyìn ògo fún bàbá rere o. Kò sọ́ba bí rẹ̀ láyé lọ́run o. Ẹ̀yin ọba ògo, kò sọ́ba bí rẹ̀ láyé. Ọmọdé, àgbàlagbà, ọkùnrin, obìnrin, ẹ jẹ́ ká jọ yìn bàbá lógo. Òun ló Dá wa láre, tó sọ̀rọ̀ wa dayọ̀, kò mà sọ́ba bí rẹ̀ o láyé lọ́run. Ẹ̀yin ọba ògo, kò sọ́ba bí rẹ̀ láyé. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run, bàbá rere, oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu mọ́ ni. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run, yìn fún iṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti fi hàn. Ó wá pẹ́ láwọn èrò mímọ́ lọ́nà, ó fi iṣẹ́ ìmọ́lẹ̀ hàn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán dòrò wúrà, kí gbogbo yín júbà ẹ wo ojú rẹ̀, kí gbogbo ìjọba rẹ̀ láyé ti fi hàn. Iṣẹ́ rẹ̀ yóò mọ yìnyín, iṣẹ́ rẹ̀ yóò mọ yìnyín, fi ìbùkún f'Olúwa ọkàn mi. Ẹ̀yin ọba ògo, òun nìkan lọ́lọ́run gbogbo ènìyàn. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Yìn fún iṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti fi hàn. Ó wá pẹ́ láwọn èrò mímọ́ lọ́nà, ó fi iṣẹ́ ìmọ́lẹ̀ hàn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán dòrò wúrà, kí gbogbo yín júbà ẹ wo ojú rẹ̀, kí gbogbo ìjọba rẹ̀ láyé ti fi hàn. Iṣẹ́ rẹ̀ yóò mọ yìnyín, iṣẹ́ rẹ̀ yóò mọ yìnyín, fi ìbùkún f'Olúwa ọkàn mi. Gbogbo ohun tó ń bẹ láyé ló yìn bàbá lógo. Gbogbo ohun tó ń bẹ láyé ló júbà bàbá rere. Igi igbó yìnyín, òkun kò mọ̀ dúró o. Ibi tó fi jọba lórí wọn, ó yẹ kọ́pẹ́ mi pọ̀. Torí náà, mo júbà fún bàbá rere. Gbogbo ohun tó ń bẹ láyé ló yìn Olúwa lógo. Gbogbo ohun tó ń bẹ láyé ló yìn Olúwa lógo. Igi igbó yìnyín, òkun kò mọ̀ dúró o. Èmi tó fi jọba lórí wọn, ó yẹ kọ́pẹ́ mi pọ̀. Torí náà, mo júbà fún bàbá. Ọkàn mi yìn Olúwa, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga o. Ẹ̀yà ara mi lápapọ̀, ẹ yìn Olúwa lógo. Ọkàn mi o, gbé bàbá ga o, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga. Ẹ̀yà ara mi lápapọ̀, ẹ yìn Olúwa. Fóore tó ń ṣe láyé mi lójoojúmọ́, ọba tó mú mi sùn láyọ̀ àtàlàáfíà, ó tún jí mi nínú agbára rẹ̀ àti ọlá rẹ̀ àti títóbi rẹ̀ sínú ògo tuntun. Ọba tó fìgbà gbogbo súre fún mi, tó ń sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi. Ọkàn mi yìn Olúwa lógo, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga. Ẹ̀yà ara mi lápapọ̀, ẹ yìn Olúwa. Ó yẹ kí n dúpẹ́. Èmi ṣe yìn ọ́ o bàbá rere. Ọpẹ́ ló yẹ kí n máa dú fún ọ, Ọlọ́run ayọ̀. Lèmi ṣe yìn ọ́ lógo, àtóbi jùlọ. Ìwọ lọ́ba tó ń pa mí mọ́, tó ń dá mi sí tilétilé. Ìwọ lọ́ba tó ṣe mí lógo, tó sọ̀rọ̀ mi dayọ̀ nígbà gbogbo. Ọpẹ́ ló yẹ kí n máa dú fún ọ lóòrèdóòrè. Ni mo ṣe ń jó tí èmi ṣe yìn ọ́, Ọlọ́run mi. Ó yẹ kí n dúpẹ́, dúpẹ́, dúpẹ́ o.
Ọpẹ́, ìyìn, ògo ló yẹ ọ́ o, àtóbi jù, bàbá rere. Ó yẹ kí n dúpẹ́, kí n jó, kí n yọ̀, kí n mọ́ gbórúkọ rẹ ga nígbà gbogbo, lọ́jọ́ gbogbo. Títí ayé o lèmi yóò mọ gbogbo rẹ ga. Ìwọ ló ṣe mí lógo, tó pa mí mọ́, tó dá mi sí, tó sọ̀rọ̀ mi dayọ̀. Tilétilé, taya, tọmọ, tóhun gbogbo pátá. Ọlọ́run ògo, ìyìn, ògo, ọlá mímọ́ rẹ fún ọ, bàbá rere. Ó yẹ kí n dúpẹ́, èmi ṣe ń jó tí mo ṣe ń yọ̀ láti mọ gbórúkọ rẹ ga o. Ìyìn ògo ni fún ọ, bàbá rere. Ó yẹ kí n dúpẹ́, kí n júbà rẹ, kí n kan sára sí ọ. Nígbà gbogbo títí láéláé lèmi yóò mọ yìn ọ́ lógo. Àánú rẹ lórí mi, oore ọ̀fẹ́ rẹ kò láfiwé o. Títóbi rẹ kò lóǹkà, kò mọ̀ ṣe ròyìn o. Títí láé o lèmi yóò máa gbé ọ ga. Ó ṣé, bàbá rere. Àtìlẹ́yìn mi o, bàbá, o ṣé. Bàbá àgbà ẹlẹ́rù nìyí, ògo ni fún ọ. Àtìlẹ́yìn mi o, bàbá, mo dúpẹ́. Ọba àwọn ọba, ọba nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo. Alátìlẹ́yìn mi o, bàbá, mo yìn ọ́ lógo. Ìwọ ló kó mi yọ, ìwọ ló gbà mí là, ìwọ ló dá mi láre nígbà tí ìjòyè òkùnkùn kóra wọn jọ. Alátìlẹ́yìn mi o, bàbá, o ṣé. Alátìlẹ́yìn mi o, bàbá, mo dúpẹ́ o. Ìwọ ló kó mi yọ, ìwọ ló gbà mí là, ìwọ ló sọ̀rọ̀ mi dayọ̀ nígbà tí ìgbìmọ̀ òkùnkùn kóra wọn jọ nítorí ọ̀rọ̀ ayé mi. Ògo, ìyìn, ọlá ni fún ọ, bàbá rere. Alátìlẹ́yìn mi o, bàbá, o ṣé o, o ṣé, o ṣé, o ṣé. Alátìlẹ́yìn mi o, bàbá, mo dúpẹ́ o, mo yìn ọ́, mo gbé ọ ga. Alátìlẹ́yìn mi o, bàbá, mo kan sára sí ọ, àtóbi jù, bàbá àgbà o. Ìwọ ló kó mi yọ, ìwọ ló gbà mí là, ìwọ ló ṣẹ́gun fún mi, ló tún dá mi láre níwájú gbogbo àwọn afẹnisùn ẹni bí pátápátá o. Bàbá àgbà, ọba títí láéláé, ìwọ ni mo fẹ́ o. Arúgbó ọjọ́, ọba ìbẹ̀rẹ̀, òpin, ààrẹ ohun gbogbo pátápátá. Ìwọ ni mo fẹ́ o nínú ayé mi, nínú iṣẹ́ mi, nínú ilé mi, nínú ìrìnàjò mi gbogbo, lórí gbogbo tí ṣe ìran rere mi pátápátá. Ìwọ ni mo fẹ́ o. Farahàn mi o, Ọlọ́run mẹ́ta lọ́kan, farahàn mi o. Fi mí ṣẹlẹ̀ o, máa gbénú hàn mi. Farahàn mi o, farahàn mi o. Ìwọ nìkan ni mo fẹ́, Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, láti máa rí nínú ìrìnàjò mi, nínú ìwọlé ìjáde mi, àtohun gbogbo pátápátá tí mò ń bá ṣe, lórí gbogbo ìran rere mi àti gbogbo oyún rere pátápátá tí mo yún sínú.
Lórí gbogbo tí ń ṣe ògo mi, bàbá àgbà, ìwọ ni mo fẹ́ rí. Bí mo ṣe ń tẹnu mọ́, bàbá wa mọ́ farahàn fún mi nígbà gbogbo ní rere ayérayé. Ìwọ ni mo fẹ́ o, àpèmọ́ rẹ ní dàpé tèmi jíire wí tirẹ̀ náà fún Ọlọ́run tó bá jẹ́ pé òun ló gbẹ́kẹ̀lé, tó gbàgbọ́, tó ń wojú fún nígbà gbogbo fún rere. Ìwọ ni mo fẹ́ o, bàbá rere, inú ayé mi o. Ìwọ ni mo fẹ́ o, bàbá àgbà, nínú iṣẹ́ mi o. Ìwọ ni mo fẹ́ o, Ọlọ́run atóbi jùlọ nínú iṣẹ́ ìránṣẹ́ mi o. Ìwọ ni mo fẹ́ o, Ọlọ́run ológo jùlọ lórí gbogbo rere gbogbo tọkàn mi gbògbẹ́ fún. Ìwọ ni mo fẹ́ o, alágbára jùlọ lórí gbogbo ohun gbogbo tọkàn mi nílò tó jẹ mí lógún pátápátá. Farahàn mi o, alágbára jùlọ, farahàn mi o, bẹ̀rẹ̀ òpin ohun gbogbo, farahàn mi o. Fi mí ṣẹlẹ̀ o, máa gbẹ́nu mi, farahàn mi o, farahàn mi o. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo alágbára jùlọ, ìwọ ló ní gbogbo ògo àti ìyìn ni mo ti ń dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Lẹ́yìn rẹ kò sí ẹnì kankan tó tún yẹ láti mọ ìyìn, láti mọ gẹ́gẹ́. Bàbá, gba ọpẹ́ àti ìyìn títí ayé lèmi ọmọ yọ, gba ọpẹ́ àti ìyìn, ògo, ògo yẹn láti forúkọ rẹ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run ìyìn, ayé rẹ bàbá mi mọ́, mo gbé orúkọ rẹ ga, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Mo júbà rẹ, mo kan sára sọ bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Ìbẹ̀rẹ̀, òpin, àárín gbogbo, ìwọ nìkan àìlẹ́ni tó ní gbogbo ògo àti ìyìn. Lẹ́yìn rẹ kò tún sẹ́ni kankan tó tọ́ sí láti mọ ìyìn, láti mọ ìgbéga. Ni mo sì dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ni mo sì dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo sọ pé o ṣé bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ní gbogbo ọ̀nà ìbà rẹ ni mo ṣe, ní gbogbo ọ̀nà ògo ni fún orúkọ rẹ, àní gbogbo ìyìn ni fún orúkọ rẹ. Ìwọ tó jẹ́rìí títóbi àtàgbà àti wàhálà ìlú ayé mi nígbà gbogbo, tó sì fi àjùlọ rẹ kan tó ń ṣe mí lógo ní gbogbo ọ̀nà. Ògo, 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 ògo ni fún orúkọ rẹ, ìyìn àtọpẹ́ ni fún orúkọ rẹ. Àìmọye bàbá fún ìfarahàn rẹ ní gbogbo ọ̀nà ní rere fún mi, àní fún ìfarahàn ní gbogbo ọ̀nà ní rere nínú ohun gbogbo tí a máa ṣe, àní fún ìfarahàn rẹ ní gbogbo ní rere nígbà gbogbo ní rere, àní nínú ìpéjọpọ̀, àní nínú ìpè, nínú iṣẹ́ ìṣe ìjọba àti nínú owó ìsinmi wàtà àti ilé ìlú Olúwa. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mímọ́ tó pọ̀ tó ti gún wà pẹ̀lú agbára àti àṣẹ rẹ ní ọ̀tun, àní láti farahàn ju àti wá lọ, láti jẹ́ra àti wá lọ, láti fi tóbi rẹ láti wá gbogbo àti wá lọ. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mímọ́, àjùlọ bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ tí ẹ̀mí mímọ́ yìí mọ̀ gbórúkọ fún títóbi àti agbára rẹ ayé mi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Genesis orí 32, ẹsẹ̀ 24 dé ẹsẹ̀ 30 rẹ̀. Genesis orí 32, ẹsẹ̀ 24 dé 30 rẹ̀. Ó sì kù Jákọ́bù nìkan, ọkùnrin kan sì bá jìjàkadì títí ó fi di àfẹ̀mọ́júmọ́. Nígbà tí ó sì rí pé òun kò lè dá, ó fọwọ́ kàn ní ihò egungun itan rẹ̀. Ihò egungun itan Jákọ́bù sì yẹ̀ ní orí òkè bí ó ti ń bá jìjàkadì. Ó sì wí pé, jẹ́ kí èmi kí ó lọ nítorí tí ojúmọ́ mọ́ tán. Òun sì wí pé, èmi kì yóò jẹ́ kí ìwọ kí ó lọ bí kò ṣe pé ìwọ bá súre fún mi. Ó sì bí pé, orúkọ rẹ? Òun sì dáhùn pé, Jákọ́bù. Ó sì wí pé, a kì yóò pe orúkọ rẹ ní Jákọ́bù mọ́ bí kò ṣe Ísírẹ́lì, nítorí pé ìwọ ti bá Ọlọ́run àti ènìyàn jà, ìwọ sì borí. Jákọ́bù sì bí, ó sì wí pé, èmi bẹ̀ ọ́, sọ orúkọ rẹ fún mi. Òun sì wí pé, èéṣe tí ìwọ fi ń béèrè orúkọ mi? Ó sì súre fún un. Jákọ́bù sì sọ orúkọ ibẹ̀ náà ní Penieli, Ó ní, nítorí tí mo rí Ọlọ́run ní ojúkojú, a sì dá ẹ̀mí mi sí. Orí ọ̀rọ̀ fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí èyí tá a wà nínú rẹ̀, ìyẹn ọ̀sẹ̀ àkọ́kọ́ èyí tó ṣíde oṣù kẹfà tó dá ọdún tí méjì. Láìsí rẹ, ta ni mí? Kí ni mo jẹ́? Kí ni mo lè ṣe? Èmi kò rí. Ọlọ́run nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, máa ń farahàn fún mi ní rere. Láìsí rẹ Ọlọ́run, ta ni mí? Kí ni mo jẹ́? Kí ni mo lè ṣe? Kò sí. Yẹn pé láìsí Ọlọ́run, ìjẹ́ kankan, ìjàmọ̀ kankan, kò sí kankan tí mo lè, tí mo já, tí mo lè sọ pé mo já mọ́. Bẹ́ẹ̀ náà ni láìsí Ọlọ́run, ẹ bẹ́ẹ̀ pé kò sí ohun tí mo lè ṣe. Láìsí Ọlọ́run kò sí èmi gangan pàpà. So ìdí nìyí tó fi jẹ́ pé kí ni, nígbà gbogbo ní ọjọ́ gbogbo, mo ní láti máa béèrè fún ìfarahàn Ọlọ́run, nítorí pé kí ni, ìfarahàn Ọlọ́run òun ni agbára mi, òun ni ayọ̀ mi, òun ni ìdùnnú mi, òun ni ohun àmúyangàn mi. Ìwọ náà ńkọ́ lónìí, ǹjẹ́ kí ni ohun tó ń ṣe agbára rẹ, ìwàláyè rẹ, kí ni ohun tó sọ ọ́ dẹni tó jẹ́ nǹkan àbí tó jámọ́ kankan àbí tó lè ṣe ohunkóhun? Ṣé Ọlọ́run ni àbí agbára mìíràn? Ṣé láìsí Ọlọ́run o jámọ́ nǹkan bí? Ọwọ́ rẹ ni ìdáhùn wà. Ṣé láìsí Ọlọ́run o ní nǹkan tó lè ṣe bí? Ọwọ́ rẹ ni ìdáhùn wà. Ṣé láìsí Ọlọ́run, ẹ bẹ̀rẹ̀ sí pé o lè láṣeyọrí bí? Èmi ò rò pé ó lè ṣeé ṣe. Ṣùgbọ́n tó bá rò pé kí ni, láìsí Ọlọ́run, ó jẹ́ pé ó jẹ́ nǹkan, láìsí Ọlọ́run o lè ṣe nǹkan púpọ̀, láìsí Ọlọ́run o ṣe iyebíye, òun lọ́wọ́ la mọ̀. Kí ni ohun náà tó ń ṣagbára rẹ, ìyẹn ìwọ ló yé. Ṣùgbọ́n ohun kan tí mo fẹ́ kó dájú pé ní ti tèmi o, láìsí Ọlọ́run, ta ni mí? Kí ni mo jẹ́? Kí ni mo lè ṣe? Kò sí. So fún ìdí èyí, mo nídìí ìfarahàn Ọlọ́run gẹ́gẹ́ bí ìwọ náà ṣe nídìí ìfarahàn Ọlọ́run nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Jacob ó rí ìfarahàn Ọlọ́run, kí ni tó ṣẹlẹ̀? A yí orúkọ rẹ̀ padà kúrò ní Jacob, a sọ di Israẹli. Jacob ó rí ìfarahàn Ọlọ́run, Ọlọ́run padà súre sínú ayé rẹ̀ ní ọ̀tun láti tún sọ ní lábùkún fún, yàtọ̀ sí èyí ire tó ti wàálẹ̀ fún nípa májẹ̀mú rẹ̀ pẹ̀lú Abraham, pẹ̀lú Isaac. Òun náà wá tún wọnú májẹ̀mú tuntun lọ. Ọlọ́run tún wọnú májẹ̀mú tuntun lọ pẹ̀lú rẹ̀. Nígbà tó lọ máa farahàn fún ènìyàn ní rere nígbà gbogbo, kò sí ohun kan tó tún lè dáyàn dúró láti mọ gbòòrò ní rere nínú ògo. Ìgbà gbogbo èèyàn máa ń pọ̀ sí, ìgbà gbogbo èèyàn máa ń gbilẹ̀ sí, ìgbà gbogbo èèyàn máa ń pe orúkọ tuntun, orúkọ rere tó dáa tó lógo jùlọ. So fún ìdí èyí, gbọ́ mi, ìfarahàn Ọlọ́run ó ṣe pàtàkì fún ọ. Ìfarahàn Ọlọ́run ó ṣe pàtàkì fún mi. Ó ṣe pàtàkì kí ẹnì kọ̀ọ̀kan wa kí a mọ rí ìfarahàn Ọlọ́run ní rere. So fún ìdí èyí, ìrìn àjò oṣù kẹfà yìí lọ títí gbogbo ọjọ́ ayé rẹ, mo fẹ́ kó dá ọ lójú wípé kí ni, tí ó bá ti sí ìfarahàn Ọlọ́run, ewu púpọ̀ ló wà nínú rẹ̀ fún ọ. Tí ó bá ti sí ìfarahàn Ọlọ́run ní rere fún mi, ewu púpọ̀ ló wà nínú rẹ̀ fún mi. Ṣùgbọ́n tí Ọlọ́run máa ń fara rẹ̀ hàn ní rere nígbà gbogbo fún mi, tó fara hàn fún ọ nígbà gbogbo ní rere, gbọ́ mi, kò sí ewu kankan nínú ìrìnàjò oṣù kẹfà yìí àti ní gbogbo ìrìnàjò ọdún tó kù àti ní gbogbo ìrìnàjò ayé ẹnì kọ̀ọ̀kan wa pátápátá, gbogbo pátápátá. Tó bá jẹ́ pé owó tó ní ló bá gbẹ́kẹ̀lé, agbára tó ló bá gbẹ́kẹ̀lé, ewé àtegbò ló bá gbẹ́kẹ̀lé, babaláwo, oníṣègùn, oṣó, àjẹ́, èmèrè, àbí ẹlẹ́bọ lóògùn, àfáà àti ìmáàmù àbí pásítọ̀ àbí wòlíì ló bá gbẹ́kẹ̀lé, gbọ́ mi, gbogbo ẹnu mo fi sọ, ó sì tún wà nínú ewu. Nítorí pé kí ni, ọ sọ fún Ọlọ́run wípé kí ni, kó sún sẹ́yìn, ó ti tójú bọ́. Kò sí bó ṣe lè tó, ò lè tójú bọ́ níwájú Ọlọ́run. Kò sí ohun tó lè ní, gbọ́ mi, ò lè tójú bọ́ níwájú Ọlọ́run. Fún ìdí èyí, máa béèrè fún ìfarahàn Ọlọ́run ní rere ní ojoojúmọ́ nínú ìrìnàjò ayé rẹ. Èyí ni ó máa jẹ́ agbára rẹ nígbà gbogbo. Èyí ni ó máa jẹ́ ayọ̀ fún ọ nígbà gbogbo. Èyí ni ó máa jẹ́ àṣeyọrí tó lógo jù fún ọ nígbà gbogbo. Èyí ni ó máa mú kí àní òye rẹ kó máa ṣí láti mọ nǹkan tó kàn. Èyí ni ó máa mú kó máa gba ìbùkún ọ̀tun, èyí tó lógo tó dára jùlọ, èyí tí kò lè tán láéláé.
Gbọ́, Jacob ó jìjàkadì nígbà tó ń tẹ̀síwájú nínú ìrìn àjò rẹ̀, tó ti rí àwọn èèyàn rẹ̀, ìyàwó àtàwọn ọmọ rẹ̀ àti gbogbo àwọn rẹ̀ síwájú, tó bá ní kóun ó sinmi díẹ̀ kúrò kí ló fi mọ́tọ́ kúrò kóun ó tẹ̀síwájú rẹ̀. Níbi tó sùn sí ló ti gbé rí alábàápàdé ọkùnrin kan tó bá wájú owó yẹ kájì tí jílẹ̀ fẹ́ mọ ẹni wá sọ pé òun lọ, ó ní bó lọ lọ, ó níbi kankan tó lájẹ pé kíni ọba súre fún mi. Ó súre fún Jacob, ṣùgbọ́n nígbà tó súre fún Jacob tán, Jacob tó béèrè orúkọ rẹ̀. Jacob ní kò sí nǹkan tó fẹ́ forúkọ òun ṣe ju pé kíni kọ́sá ti mọ̀ lọ́láàfíà. Ó yí orúkọ Jacob padà, ó sọ di Ísírẹ́lì. Wá gbọ́ ohun tó ṣẹlẹ̀. Jacob ṣe kíni, ó padà gbé pẹ́pẹ́ kankalẹ̀, ó sì rúbọ pé ṣe Ọlọ́run wípé kíni òun rí Ọlọ́run lójú korojú, a sì tún dẹ̀mí òun sí. Nígbà tọ́lọ́run bá wà pẹ̀lú ènìyàn, kò sí ìdààmú àti ìfòòró kankan fún ènìyàn, kò sí tí ń jẹ́ ikú òjijì, kò sí tí ń jẹ́ ikú àtọ̀jọ́, kò sí tí ń jẹ́ ìjákulẹ̀, kò sí tí ń jẹ́ àìlẹ́àbá, kò sí tí ń jẹ́ àfàtó, kò sí tí ń jẹ́ ìdíwọ́, ìdínà, àtakò láti ṣe rere. Nítorí pé kíni ẹnìkan tí a mọ̀ tí ń jẹ́ aláṣepé, òun náà ni Ọlọ́run yẹn tí ń farahàn fún ní rere, tí ń farahàn fún mi ní rere. Ó di dandan kí àṣírí ayọ̀ kó máa jẹ́ ti tèmi. Gbọ́, tọ́lọ̀ bá ń farahàn nínú ayé rẹ̀ fún rere, tọ́lọ̀ bá ń farahàn fún ayé ènìyàn nínú rere, tọ́lọ̀ ń farahàn nínú ayé mi fún rere, gbogbo ẹni yòówù kóhun tó lè mọ ìdíje ogun sí ènìyàn, sí mi àbí sí ọ. Gbọ́ mi, ó ń jára ẹ̀ lógun ni. Nítorí pé kíni èmi kọ́ ní bájà bí kò sí pọ̀lọ́ ní bájà. Ìdí ni wípé kíni Ọlọ́run ni yóò mọ̀ dá lóhùn, èmi kọ́ ní dá lóhùn. Èyí tí mo fi mọ́ sọ nígbà gbogbo pé ìwọ tó fọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀, kò sí ohun kan tó yẹ kẹ́ni kò ṣe sí ọ tó àsọ pé kíni ọmọ fàṣìyàmọ́ra Ọlọ́run wípé ò ní gbọ́, ò ní gbà, ò ní gbọ́, ò ní gbà. Ta ni ọ̀tọ̀ sọ pé ò ní gbọ́, ò ní gbà? Kí ló lè sọ̀rọ̀ pé ó lè mú ni tí ọba sì tọ́ Ọlọ́run? So fún Ọlọ́run láàyè láti mọ sí kíni, láti mọ farahàn fún nínú ayé rẹ fún rere. Fún Ọlọ́run láàyè láti mọ jẹ́ agbára fún ọ, láti mọ jẹ́ olùtọ́ni àtòdarí fún ọ nígbà gbogbo. Èyí ni ọmọ sọ di nǹkan lọ́pọ̀lọpọ̀. Èyí ni ọmọ sọ di ẹni oní tó ṣe iyebíye lọ́pọ̀lọpọ̀. Èyí ni ọmọ sọ di alágbára láti lè mọ ṣàṣeyọrí àìní nígbà gbogbo. Èyí ni ọmọ sọ di alágbára pé kíni láti lè mọ ní òye nípa àwọn ìgbésí tọkàn. Èyí ni ọmọ sọ di ẹni tẹ́ pé kíni a mọ̀ fi orúkọ rere tó dára, tó lógo jùlọ, tó tún ju wúrà àti fàdákà lọ, a mọ̀ fi pè ní ojoojúmọ́. Èyí ni ọmọ sọ di ẹni tó pé kíni ọmọ gba orúkọ tuntun ayọ̀ tó ga tó dára jùlọ lójoojúmọ́. Ìfarahàn Ọlọ́run ní rere ó ṣe pàtàkì nínú ayé ẹ̀dá. Múra ju tàtẹ̀yìnwá lọ láti bá Ọlọ́run rìn dáadáa ju tàtẹ̀yìnwá lọ, láti mọ gbé nínú ìfẹ́ àti àṣà àti ìlànà Ọlọ́run ju àtiwá lọ. Nítorí pé nípasẹ̀ eléyìí lọ́lọ́run ti mọ farahàn fún ọ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ìrìn àjò ayé. Nípasẹ̀ eléyìí ó ti mọ farahàn fún mi nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú gbogbo ìrìn àjò ayé mi. Kì í ṣe nípa ìwà búburú, ìwà jákujàku àti àwọn ẹ̀gbin oríṣiríṣi tí èèyàn bá ń wù. Máa sa gbogbo pàtàgbára láti máa jẹ́ pípé àti mímọ́ níwájú Ọlọ́run. Máa sa gbogbo pàtàgbára láti máa jẹ́ olóòtítọ́ àti òdodo níwájú Ọlọ́run. Máa sa gbogbo pàtàgbára láti máa jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere nígbà gbogbo níwájú Ọlọ́run. Máa sa gbogbo pàtàgbára rẹ láti máa rí pé kíni òun ṣàṣàrò nínú òfin àti àṣà àti ìlànà rẹ̀ lójoojúmọ́. Bẹ́ẹ̀ náà ni ò sì ń pa àwọn ọmọ. Ó jẹ́ olùgbọ́, olùkà, olùkẹ́kọ̀ọ́, olùjíròrò nìkan, bí wípé olùṣe ọ̀rọ̀ náà pẹ̀lú nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Ó sì rí wípé kíni nígbà gbogbo lọ́jọ́ gbogbo, níbi gbogbo, ní gbogbo ọjọ́ ayé rẹ, ní gbogbo ọjọ́ ayé mi, Ọlọ́run yóò mọ farahàn fún rere. Ìdí yẹ pé èrè tó lógo jù yóò mọ jẹ́ ti èmi, èrè tó lógo jù yóò mọ jẹ́ tirẹ̀ nígbà gbogbo. Kìkìdá àwọn tí wọ́n bá ṣe kíni, tí wọ́n bá kọ̀ láti fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé wọn. Kìkìdá àwọn tí wọ́n pé kíni wọ́n bá gbẹ́kẹ̀lé ohun tí sọ ohun ayé yìí, ohun asán, ohun tí ò ní ìtumọ̀, ohun tí ó parun lójijì láìpẹ́. Ohun tí wọ́n pé kíni wọ́n padà fi sílẹ̀ lọ, ìjẹ́ pé ẹlòmíì tí wọ́n mọ̀ ní ó padà síbẹ̀ jogún rẹ̀. So má ṣe gbẹ́kẹ̀lé ohunkóhun kan, ṣùgbọ́n gbẹ́kẹ̀lé Ọlọ́run. Má ṣe wá ìfarahàn ènìyàn fún ìdàgbàsókè àti àṣeyọrí ayé rẹ̀, ṣùgbọ́n má wá ìfarahàn Ọlọ́run fún ìtẹ̀síwájú ìdàgbàsókè ayé rẹ̀. Agbára, okun, ìmísí, ọgbọ́n, ìmọ̀ ìtẹ́nì kọ̀ọ̀kan wá nínú láti lè mọ gbé nínú ìfẹ́ Ọlọ́run. Ìjẹ́ pé ló sì mọ farahàn nígbà gbogbo bó ti farahàn Jákọ́bù láti mọ fún wa lórúkọ tuntun, orúkọ tó dáa jùlọ. Ìjẹ́ pé orúkọ ẹ̀gàn, orúkọ ẹ̀gbin tó fi gbẹni kọ̀ọ̀kan láti pè ní àní yóò di ohun ìgbàgbé, yóò di ohun ìtàn pátápátá. Ìjẹ́ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo kálukú ó sì mọ fọ̀ nínú ògo, nínú ra níbikíbi ó tàbí ní gbogbo tá a bá wà àti gbogbo tá a bá ṣe. Bẹ́ẹ̀ ni àṣeyọrí ó sì mọ jẹ́ kọ̀ọ̀kan wa. Ọlọ́run nínú àánú àtagbára rẹ̀ ní orúkọ ti Baba, Ọmọ, Ẹ̀mọ́, ní orúkọ Jésù Kristi, ó yọ̀ǹda agbára fún ẹnì kọ̀ọ̀kan wa, ó sì bẹ̀rẹ̀ sí jẹ́ olùtọ́, olùkọ́, olùdarí fún wa. Ju tàtẹ̀yìnwá lọ, ó bẹ̀rẹ̀ sí farahàn fún ẹnì kọ̀ọ̀kan wa ní rere ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Nítorí pé nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ, ìwọ tún ti fún mi ní oore ọ̀fẹ́ láti lè mọ gbé ìgbé ayé, láti lè ní òye nípa ìfẹ́, láti mọ gbé ìgbé ayé tọ́tọ́, ìgbé ayé tó yẹ níwájú rẹ, láti lè mọ rí ìfarahàn rẹ ní gbogbo ọjọ́ ayé mi, ìdí ó sì mọ farahàn mi ní rere ní gbogbo ọ̀nà láìsí àti láṣẹ. Bàbá, gba ọpẹ́ àti ẹ̀mí àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo kí ọ, mo yìn ọ́ lógo, mo sọ pé kábíyèsí rẹ, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run. Èyí fún ẹ̀kọ́ rẹ bí tí wọ́n tún fi sí mi ní òní ọ̀tun, àyè tí wọ́n tún fi sí mi lójú ọ̀tun, láti jẹ́ kó tún yé mi yégéyégé àyè ìwọ Ọlọ́run alágbára, èyí tí ń wà pẹ̀lú tí ìfàyẹni fún rere, èyí tí ayé ní ṣe gbà ìpàdé rẹ, jẹ́ pé nípa agbára àṣẹ àní fún rere, ìwọ bẹ̀rẹ̀ sí farahàn jù àti wọn lọ, àní fún rere ìwọ tún mọ farahàn jù àti wọn lọ, àní ìwọ sì mọ kún mi pọ̀ ní ojú rere àtànú ẹ̀gbà gbogbo ní ojoojúmọ́ ní rere ní àjọ níwà ìfarahàn ní rere ní ojoojúmọ́. Ọlọ́run ògo, mo sọ wípé o ṣé. Ọlọ́run, mo gbórúkọ rẹ ga. Ọlọ́run ògo, mo sọ wípé o ṣé. Ọlọ́run, mo gbórúkọ rẹ ga. Ní gbogbo ọ̀nà mo júbà rẹ, mo kàn sára sọ, mo ṣe ọba àwọn ọba. Ògo, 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 ìyìn láti pẹ̀lú fún ọkọ, ìyìn ògo láti pẹ̀lú fún ọkọ. Kábíyèsí rẹ, ọba àwọn ọba, Olúwa àwọn àgbà ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ lèmi kí, ìwọ lèmi yìn, Ọlọ́run ògo, nítorí wípé nígbà gbogbo ọjọ́ gbogbo ìwọ ń gba gbogbo ògo ní ayé mi. Bẹ́ẹ̀ ni ìwọ tún mọ́ gba gbogbo ní ayé mi nípa ìfarahàn rẹ ní rere fún mi, láti mọ mú ayé mi gbòòrò ṣe ní rere, láti mọ mú mi gbá, láti mọ fún mi lórúkọ tuntun, orúkọ rere tó dára jùlọ. Bàbá, gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo yìn ọ́ lógo, bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀, mo sọ wípé ṣé ayé rẹ àtòbíjọ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo ní forúkọ rẹ, àní fún ẹ̀kọ́ rẹ bí tí wọ́n tún fi kọ́ mi láti bọ́ mi, láti sọ mi dára gbọ̀tún nínú rẹ, pàápàá jùlọ láti mọ gba gbogbo ayé mi nípa ìfarahàn rẹ ní rere fún mi, láti mọ mú mi pọ̀ sí àní ní orúkọ rere, àní láti mọ fún mi lórúkọ rere tó dáa tó lógo jùlọ ọ̀tún ojoojúmọ́, àní láti mọ mú mi pọ̀ sí ní ògo, láti mọ gbilẹ̀ sí ní ògo ojoojúmọ́ nípa fífún mi lórúkọ rere tó dáa jùlọ, nípa ìfarahàn rẹ ní rere fún mi lójoojúmọ́. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ, ògo ní forúkọ rẹ mọ́ ayé rẹ bàbá. Mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn àtúbọ̀jọ, mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn. Olórí ọ̀fẹ́, mo sọ wípé o ṣe gba ọpẹ́ ibẹ̀ àti mo sọ wípé o ṣe gba ọpẹ́ ní gbogbo ọ̀nà. Mo yìn ọ́ lógo, àní ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, ní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ. Mo ní kábíyèsí rẹ, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Tún kí bàbá yẹn wípé ọmọ ṣe ìwọ tó ń ṣílẹ̀kùn ayọ̀ àtògo fún mi nípa ìfarahàn rẹ ní rere fún mi ní gbogbo ọ̀nà nínú ohun gbogbo. Ìjẹ́ pé ìwọ sì tún mọ́ ṣe fún mi nípa ìfarahàn fún rere nígbà gbogbo, láti mọ mú mi tayọ, láti mọ mú mi lékè sá lójoojúmọ́. Bàbá, gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ògo, ìyìn, ọlá àtọpẹ́ ni mo mú wá fún ọ lẹ́ẹ̀kan sí. Bàbá, gba ọpẹ́ àti èmi. Ìyìn, ògo, ọlá àtọpẹ́ ni mo mú wá fún atóbijọba, gba ọpẹ́ àti èmi. Olúwa, àní fún ìdálọ́ ìdálọ́ tí wọ́n dá mi láre, fún ìdálọ́ tí wọ́n dá mi láre nípa ìfarahàn rẹ fún mi ní rere, láti mọ mú mi tayọ, láti mọ mi lékè, láti mọ mú mi ṣàṣeyọrí nígbà gbogbo ní ògo ní ojoojúmọ́. Olúwa, ọmọ ṣe gba ọpẹ́ àti èmi. Àti ọmọ ṣe gba ọpẹ́ àti èmi. Ìbí àti ọmọ ṣe gba ọpẹ́ àti èmi. Èmi àdémọ̀bẹ̀ gba ọpẹ́ àti èmi. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣe, àní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, àní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga. Èmi àdémọ̀bẹ̀rẹ̀ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Wípé ìwọ Ọlọ́run wà àì láti mọ dá mi láre nípa ìfarahàn rẹ fún mi ní rere lójoojúmọ́, láti mọ mi lékè sàdíwà gbogbo nípa ìfarahàn ní rere, àì láti mọ ṣe mí lógo tún nípa ìfarahàn rere. Ọlọ́run ògo, ọmọ ṣe o, alágbára ọmọ ṣe o, atóbi jùlọ ọmọ ṣe o, olóore ọ̀fẹ́ ọmọ ṣe o, ìbí àtọ́gbọ́n lórí ṣe. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, mo gbórúkọ rẹ ga. Ní gbogbo ọ̀nà mo fọpẹ́ àti fún mo sọ wípé o ṣe. Bàbá mi mọ́ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Tún porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ̀, ìtòrí pé ìwọ ń farahàn fún mi ní rere, bẹ́ẹ̀ ni ìwọ tún mọ farahàn fún mi ní rere nínú àánú àti ìrọ̀fẹ́ rẹ, nínú ògo mọ̀dẹ tó ń pọ̀, tó ń gbilẹ̀, tó ń gbòòrò, tó sì ń tayọ sí lójoojúmọ́. Ìjẹ́ pé ní gbogbo ọ̀nà èmi ó sì tún mọ pọ̀ sí, èmi ó tún mọ gbòòrò sí, èmi ó sì mọ tayọ sí nínú ògo ní ojoojúmọ́ ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kí ó rí. Gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo yìn Ọlọ́run alágbára jùlọ, mo dá gbogbo sí ọ̀dọ̀ padà sọ́dọ̀ atóbi jùlọ, olóore ọ̀fẹ́, gba ọpẹ́ àti èmi, aláàdúgbò, gba ọpẹ́ àti èmi, ìjìnlẹ̀ fẹ́ gba ọpẹ́ àti èmi. Èyí fún ìfẹ́ tí ọ̀lẹ́ gbé tó lọ tí wọ́n fi kọjú sí mi ṣe mí lóore, láti mọ bí mi pọ̀ sí ògo nígbà gbogbo lójoojúmọ́. Àyè tó pé wọ́n kọjú sí mi ṣe mí lóore ṣe, àyè wọ́n mú mi rí ìfarahàn nígbà gbogbo, ìwọ́n farahàn mi fún rere ní gbogbo ọ̀nà, ìwọ́n farahàn mi nígbà gbogbo ní ọjọ́ gbogbo nínú gbogbo. Ìjẹ́ pé àyè nípa ṣe ìyá, àyè mò ń pọ̀ sí ògo lójoojúmọ́, àyè mò ń pọ̀ sí nínú ọlá àti àyè bí ó sì mọ̀ pọ̀ sí ògo nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Ìtọ́ pé àyè ní ọ̀tún lójoojúmọ́ wọ́n mọ̀ farahàn fún mi ní rere ju àtiwá lọ, ní ọ̀tún lọ́tún wọ́n mọ̀ farahàn fún mi ní rere ní gbogbo ọ̀nà, àyè ní ọ̀tún wọ́n mọ̀ farahàn fún mi ní òrèdòrè ní gbogbo lábẹ́ àkóso bó ti wù kó rí nínú ògo tó ka tó nẹgbẹ́ àyè mi gbòòrò, èmi tún gbòòrò, èmi tún mọ̀ gbòòrò sí nígbà gbogbo. Òṣì Ọlọ́run ayé rẹ bàbá mi mọ́, òṣì ológo jùlọ àmì yẹ, òṣì olóore ọ̀fẹ́ jùlọ, ìjìnlẹ̀ fẹ́ bá gba ọpẹ́, Olúwa gba èmi, Olúwa gba ọpẹ́, Olúwa gba èmi. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ, ògo ní forúkọ rẹ àtúbìjọ, olóore ọ̀fẹ́ ológo jọ, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Èyí fún farahàn ní rere ni àìtí wọ́n fi farahàn mi ní rere sẹ́, àìtí wọ́n tún mọ̀ farahàn mi ní rere nígbà gbogbo, jẹ́ pé nígbà gbogbo èmi ń pọ̀ ní ògo, èmi ó sì mọ̀ pọ̀, èmi sì mọ̀ gbẹ̀rẹ̀ sì mọ̀ ta sínú ògo. Òṣì Ọlọ́run ìyanu, ìjìnlẹ̀ fẹ́ gba ọpẹ́, Olúwa gba èmi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún Bàbá, ṣàánú fún mi. Dárí ìrékọjá àti àìṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́ ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Àánú ni mo ń béèrè fún Ọlọ́run, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́ pátápátá ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Láìsí àánú kò sí ìdáríjì. O sì lè rí ìdáríjì gbà láì jẹ́ pé ìwọ gangan bá mọra ẹni ẹlẹ́ṣẹ̀ láti òsì ronú pẹ̀ láti kúrò nínú ẹ̀ṣẹ̀. Nítorí pé kí ni, ẹni rere kan kò sí lẹ́yìn Ọlọ́run nìkan ṣoṣo. So tó bá mọra ẹlẹ́ṣẹ̀, ẹ béèrè fún àánú. Tó bá ní sọ èyí ṣe ẹlẹ́ṣẹ̀ ńgbà náà, ẹ pé o nídàá ti béèrè fún àánú fún ìdáríjì, ṣùgbọ́n mo béèrè fún àánú fún mi àti fún ìdáríjì fún mi tó pé kí ni, èmi mọra mi ní ẹlẹ́ṣẹ̀. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, Bàbá, ṣàánú fún mi. Kọjú sí mi sólórí, farahàn fún mi ní rere, Bàbá, dárí gbogbo ìrékọjá mi jì mí, sọ mí di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún Bàbá, oore ọ̀fẹ́ àti olóore mo béèrè fún ọ yé dà ní orúkọ Jésù. Bàbá, ṣàánú fún mi, kọjú sí mi, ṣe mí lóore, Olúwa farahàn fún mi ní rere, ó yá dárí gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Mo ní ìfarahàn rere mo béèrè fún, farahàn mi fún rere ní orúkọ Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Ìwọ tó rí ìdáríjì lọ́dọ̀ ìwọ lèmi ké pe Bàbá, àìní èmi wá síwájú gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, mi mọ̀ra mi lẹ́ṣẹ̀ níwájú rẹ ṣe. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa ṣàánú, dárí gbogbo ìrékọjá jì mí. Kọjú sí mi, àìní ṣe mí lóore, àìní farahàn fún mi ní rere ní gbogbo ọ̀nà tó wà ní oore ọ̀fẹ́ àtòjú àti ìrọ̀rùn tó ga jùlọ. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Dárí gbogbo àṣírí mi jì mí, sọ mí di mímọ́. Dárí gbogbo àṣírí mi jì mí, sọ mí di mímọ́. Ní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Nínú àánú àti ìfẹ́ tó ga tó tóbi jù, tó ẹgbẹ́ tó dàkàwọ̀ tó lófin tí ò lójúmọ̀. Ògo ìyá kó tó bọ̀ jẹ́ bó jẹ́ tirẹ̀. Bàbá, lórúkọ ẹ̀ ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi. Dárí gbogbo àṣírí sọ mí di mímọ́, wá tó fi jọ lọ. Ògo ìyá kó tó bọ̀ jẹ́ tirẹ̀ nígbà òṣì bàbá tó pé ìtìrẹ ògo ní forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi ọ̀tun, ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi ni mò ń béèrè fún Bàbá. Wàá túbọ̀ mọ́ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi ní gbogbo ìgbà ní òròdìrò nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Pátápátá kí túbọ̀ mọ́ jẹ́ mímọ́ bó ti jẹ́ mímọ́ lọ. Gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ gbogbo àdá gbogbo akọ́bọ̀dì píparẹ́ pátápátá ní gbogbo ìgbà ní ọ̀tún ní ọ̀tún, àti ọwọ́ tí kò àtẹni tí kò àtẹni tí ń béèrè àtẹni tí a bẹ̀ lọ́wọ́ ẹ̀. Ní gbogbo ìgbà, àìní gbogbo tí ń ṣiṣẹ́ àṣepẹ́ òkun Sátánì àti kékeré kí wọ́n tó mọ̀ ha ju bó ṣe wá lọ. Ẹ̀wọ̀n wọn kó tó mọ̀ fún wọn ju bó ṣe fún wọn lọ, kí wọ́n tó mọ̀ jẹ́ wọn àtẹ̀pá ju bó ṣe tẹ̀pá láì àti láíláí. Àǹfààní àti lè rúra kó mọ̀ sí fún ọdẹ kí wọ́n ní àǹfààní àti lè sọ pé àwọn ò tún lè gbé ìgbésẹ̀ kankan mọ́ lórí ọ̀rọ̀ ayé mi níbi àní búburú kankan. Bẹ́ẹ̀ náà ni àní gbogbo ìgbà, àní ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀kọ̀ tipá tìkúùkù, Olúwa mọ wádìí ẹ̀ kò sì mọ rí ayé mi. Gbogbo àwọn nǹkan tí ó bá ti fògo àti fún Ọlọ́run tó bá ti wà ní ayé mi, kó mọ fa àwọn tuntun gbogbo kúrò ní ayé mi, kó sì mọ fọdà kúrò ní ayé mi, kó mọ ṣe kóhun kóhun kan. Àní pátápátá ayé mi kó mọ jẹ́ mímọ́ fún ògo àti ìlógo rẹ̀. Ìyẹn nìkan tó ń kọ́ Bàbá gbogbo ìgbà, ọ̀yá á mọ dá mi láre, wàá mọ sọ mi di mímọ́, wàá mọ dá mi láre, ọ̀yá kò sì mọ sọ mi di mímọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ lọ. Àìkí mọ́ jẹ́ ìdáláre kí sì mọ́ ìdáláre gbà nígbà gbogbo lọ́jọ́ gbogbo níwájú ènìyàn gbogbo. Ìyẹn ò tán síbẹ̀, oore ọ̀fẹ́, àánú, ojú rẹ̀, ìrànlọ́wọ́ àtàánú rẹ̀ gbà kí túmọ̀ rí bó ṣe rí gbà lọ níwájú ènìyàn gbogbo, lọ́dọ̀ ènìyàn gbogbo àti ti ènìyàn gbogbo pátá nínú ògo tó bá kí mọ̀ pọ̀ kí sì mọ́ ta lójoojúmọ́. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayé rẹ̀, Bàbá ọmọ Ẹ̀mí Mímọ́, ní ìfarahàn rẹ fún mi ní rere, mo tún ké o Bàbá ọmọ Ẹ̀mí Mímọ́. Nínú àwọn ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù, mọ̀ ṣe fún mi àti wọn lọ. Àdìbá tó mọ̀ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù, tí ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun, ẹ̀jẹ̀ agbára, ẹ̀jẹ̀ tí kò lábàwọ́n, tí kò lábàwọ́n, ẹ̀jẹ̀ tí kì í sá, tí kì í bàjẹ́, tó tí ṣe májẹ̀mú tuntun, tó bá gbogbo májẹ̀mú bàjẹ́ ní orúkọ Jésù Kristi. Ìyá tó mọ̀ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ fún mi pátá àti ọ̀ṣọ́ lọ. Ìyá pátápátá, ẹ̀yà kí n tó bá jẹ́ mímọ́ bó jẹ́ mímọ́ lọ. Apá kí n tó bá jẹ́ mímọ́ bó jẹ́ mímọ́ lọ. Pápá kí n tó bá jẹ́ mímọ́ bó jẹ́ mímọ́ lọ. Ní orúkọ Jésù, gbogbo tí sáwọn àkọsílẹ̀ gbogbo àdá gbogbo pátá. Àìlóòrò àìṣe mi láti wọ́n ní kẹ́yìn yóò kó àti ọwọ́ tí kò àti ẹ̀jẹ̀ kò yà kó tó mọ̀ di pípa bó ti parí lọ. Àkótó mọ̀ di parí bó ti di parí lọ. Àkótó mọ̀ di parí bó ti di parí lọ. Ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ìgbà, gbogbo ọjọ́, àní ọ̀rọ̀ fẹ́, ọ̀rọ̀ kan nọ́mbà túláàsì, ọ̀rọ̀ nọ́mbà túláàsì ní kì í sọ̀rọ̀ nọ́mbà fẹ́. Kí ni àwọn ohun tó wà ní ayé mi tó fògo àti fún Ọlọ́run àti ẹ̀yà mọ wájì kò sì mọ rí ìdí mi sẹ́. Ní orúkọ Jésù, kọ́ mọ bá ti wò kó ní ayé mi. Yà kọ́ mọ dá kọ́ dá kọ́ mọ dá wọn sùn wọn. Yà mọ fọdá kó kọ́ mọ sí kò síbi kankan. Yà kọ́ mọ jó wọn tó tó yà kò síbi kankan. Ayé mi kọ́ mọ jẹ́ mọ́ pátápátá fún ọjọ́ àti wọn lọ. Ayé mi kọ́ mọ jẹ́ mọ́ pátá fún ọjọ́ àti wọn lọ. Ní orúkọ Jésù Kristi. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni Ọlọ́run ọ̀gá ògo Bàbá ọmọ Ẹ̀mí Mímọ́ sẹ̀. Ọ̀yá gbogbo tí í ṣe Sátánì àti ìjọba àti ègún àti gbogbo agbára àti ọba àti ìgbín wọn àti gbogbo iṣẹ́ wọn pátá. Ọ̀yá kó mọ́tò ọ̀run bó ṣe run lọ, kó mọ́tò bó ṣe lọ, kó mọ́tò mọ́ jẹ́ wọn àti bó ṣe lọ, àti mọ́tò mọ́ jẹ́ àní kó àwọn ohun ègbé bó ṣe gbé lọ, ẹ̀wọ̀n wọn àní kó tó mọ̀ fún wọn ju bó ṣe lọ, àti mọ́tò mọ́ jẹ́ wọn àtẹ̀mọ́lẹ̀ àti wọn àti gbé dárí bó ṣe lọ, láì àti láì ní orúkọ Jésù. Àǹfààní àti ìrora kọ́mọ̀ sí fún wọn láǹfààní àti lè ní òye láti sọ pé àwọn tó fẹ́ gbégbé iṣẹ́ mi kankan mọ́ ní orúkọ Jésù Kristi. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní Ojoojúmọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Bàbá, àyíwá túbọ̀ dá mi láre bó ṣe dá mi láre lọ, àtúbọ̀ wá di ayé bó ṣe wá dá mi lọ, àyíwá túbọ̀ dá mi láre bó ṣe dá mi lọ, àyíwá túbọ̀ mú rí ìdájọ́ bó ṣe rí gbà lọ, àníyé tó mọ jẹ́ ìmọ̀ bó ṣe lọ, àìkí tó mọ jẹ́ ìmọ́lẹ̀ àti òde bó ṣe lọ níwájú ìjẹ́ gbogbo nígbà gbogbo ní ọjọ́ gbogbo ọjọ́ ayé mi, àìkí tó mọ jẹ́ ìdájọ́ kó tó bẹ rí ìdájọ́ àti lọ, àìkí tó mọ jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ rere ju ọjọ́ lọ nígbà gbogbo fún ògo àti ògo rẹ fún ènìyàn gbogbo, àwùjọ gbogbo, àgbègbè orílẹ̀ gbogbo àti gómìnà àgbẹ̀ pátá gbogbo orúkọ Jésù Kristi ní ọ̀tún ní ọ̀tún. Bàbá, ní orúkọ Jésù, nípa ìrìbọmi àti mọ́ọ̀tún lè Jésù Kristi ni. Bàbá, ní orúkọ Jésù Kristi, ọ̀yá jẹ́ kí tó mọ rí àánú, oore ọ̀fẹ́, ojú rere, ọ̀nà àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àtọ̀nà rere àti tìyẹn gbogbo àti bó ṣe gbà lọ nínú ògo tó ga kí tó àmọ́ fún bó ṣe fọ́ lọ, nínú ògo tó kí tó àmọ́ gbogbo bó ṣe gbọ́ lọ, nínú ògo tó kí tó àmọ́ pọ̀ ní ẹ̀rí rere tó ga tó tóbi jọ ní ojoojúmọ́. Bàbá, ayé mi kó tó àmọ́ kò fún yàrá àti gbé àjọṣe ní orúkọ Jésù Kristi. Bàbá, àní ìrìbọn mi àmọ́ tó àtúmọ̀ ṣe mi àti wá lọ, àtúmọ̀ mú ìrìbọn mi ní ọ̀tún ojoojúmọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ní ọ̀tún ní ọ̀tún ojoojúmọ́. Ògo yìí kó sì máa jẹ́ bó jẹ́ tẹ̀lé ní orúkọ Jésù Kristi láì ní oṣù mẹ́yìn mọ́ orúkọ rẹ̀ ga. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà? Bàbá, tún wá túbọ̀ tún wọn dá sínú ayé mi tàtún lọ. Ẹ̀mí iná ẹ̀mí mímọ́ Ọlọ́run wá túbọ̀ kọ́nu mi tàtún lọ, wá túbọ̀ jòlú ayé mi tàtún lọ, àní wá túbọ̀ kúnnú ayé mi tàtún, wá túbọ̀ jòlú ayé mi tàtún lọ, tí gbogbo agbára àtòkè àtòkè máa dàbí fún ọ látọ̀dọ̀ Ọlọ́run àlàyé wa ni. Àtúbọ̀ mú mi pọ̀ sí ní agbára Ọlọ́run tàtún lọ, látúbọ̀ sí ní agbára Ọlọ́run tàtún lọ, tó pé àní mo fẹ́ agbára àtòkè wa, mo fẹ́ jẹ́ agbára ní Ọlọ́run pátápátá. Iná ẹ̀mí wá túbọ̀ kúnnú, wá túbọ̀ jòlú ayé mi tàtún lọ, ìtọ́ pé òtí kúnnú ayé mi tó, òtí jòlú ayé mi tó ni mo ti ń tẹnu mọ́, mo ti ń béèrè àyè túmọ̀ bèrè sí nígbà gbogbo. Ọ̀yá wá túbọ̀ mú mi pọ̀ sí ní agbára Ọlọ́run tàtún lọ, wá túbọ̀ sọ mi ní agbára Ọlọ́run tàtún lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè látòkè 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 tó kúnnú mi tàtúwá lọ, látúbọ̀ kúnnú mi tàtúwá lọ, àní látúbọ̀ jò nínú ayé mi tàtúwá lọ, àní òtí kúnnú ayé mi tó, òtí jò tó nínú ayé mi látúbọ̀ orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run látúbọ̀ kúnnú ayé mi tàtúwá lọ, látúbọ̀ kúnnú mi tàtúwá lọ, látúbọ̀ jò nínú ayé mi tàtúwá lọ, tí gbogbo agbára àṣùkò àti òtẹ̀mí iná ẹ̀mí látúbọ̀ jò nínú ayé mi tàtúwá lọ, látúbọ̀ kúnnú ayé mi tàtúwá lọ, látúbọ̀ jò nínú ayé mi tàtúwá lọ, nínú Ọlọ́run àti wọ́n sọ mi dágbà tàtúwá lọ sẹ́, látúbọ̀ mú mi pọ̀ sí agbára tàtúwá lọ, látúbọ̀ sọ mi dágbà tàtúwá lọ, látúbọ̀ mú mi pọ̀ sí agbára tàtúwá lọ. Àní mo fẹ́ agbára Ọlọ́run rẹ̀, àní mo fẹ́ jẹ́ agbára náà tàtúwá lọ, mo fẹ́ pọ̀ ní agbára ní ẹ̀mí kúnnú mi látúbọ̀ jù tàtúwá lọ, látúbọ̀ sọ mi dágbà náà tàtúwá lọ, látúbọ̀ mú mi pọ̀ sí agbára tàtúwá lọ, látúbọ̀ mú mi pọ̀ ní agbára tàtúwá, látúbọ̀ sọ mi dágbà náà tàtúwá lọ, orúkọ Jésù Kristi. Èyí náà ya kúnnú mi, iná ẹ̀mí ya kúnnú mi, iná ẹ̀mí ya kúnnú mi, àmójú tagbàtagbà tàṣẹ tàṣẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Fi ìtara gbàdúrà yìí. Gbọ́, tí iná ẹ̀mí mímọ́ Ọlọ́run bá kan ayé rẹ tó sì ń jó pẹ̀lú agbára Ọlọ́run alààyè, nígbà gbogbo ó máa jẹ́ alágbára nínú Ọlọ́run alààyè. Nígbà gbogbo ó máa pọ̀ sí ní agbára Ọlọ́run alààyè. Kì wá ṣe pé ó máa pọ̀ sí ní agbára Ọlọ́run alààyè nìkan, ìgbà gbogbo níbi gbogbo Ọlọ́run túbọ̀ máa farahàn ní rere fún ọ níbi gbogbo. Èyí ló ṣe àǹfààní Jákọ́bù. Tó bá kíyèsí, kìí ṣe ní bíbá nìkan lọ́lọ́run ti farahàn fún Jákọ́bù. Nígbà tó wà lọ́dọ̀ Lábánì, nígbà tí Lábánì kò fẹ́ yọ̀ǹda, tó Lábánì tó fẹ́ mú ìsìn pa ní gbogbo ọjọ́ ayé rẹ̀ tí gbogbo rẹ̀, tó fẹ́ lògo rẹ̀ mọ́ títí ẹ̀. A rí i pé ìfarahàn Ọlọ́run ló jẹ́ kí Jákọ́bù kó ní ìgboyà àti tara láti lè gbé ìgbésẹ̀ láti kúrò lọ́dọ̀ Lábánì. Kí ló sì fún ní àǹfààní? Nítorí pé kí ni, òun náà kún fún ẹ̀mí mímọ́ àtàgbára Ọlọ́run alààyè ni. Èyí wá mú kó jẹ́ pé gbogbo iye rẹ̀, gbogbo nǹkan tó yẹ kó ṣe, ilé ṣe bó ti tó àti bó ṣe yẹ, nítorí pé Ọlọ́run farahàn. So tágbọ́ tó bá ti pọ̀ ní agbára Ọlọ́run, àdandan ni ọmọ rí ìfarahàn Ọlọ́run nígbà gbogbo. Tó bá ti ní ìfarahàn Ọlọ́run nígbà gbogbo ní rere, kò sí ohun kan tí ò nira fún ọ. Lóòótọ́ àwọn èèyàn ó gbé ìgbésẹ̀ láti di ọ lọ́nà, ṣùgbọ́n ọ̀nà àbáyọ mọ̀ wá fún ọ nígbà gbogbo. Wọ́n wá mọ̀ wò wípé tí bá ti tìǹà ni, tí bá ti ṣe pa ni, mọ̀ bó ló ṣe jẹ́ tó fi rẹ́nà lọ. Ara wọn ni wọ́n dè, ìwọ kọ́ ni wọ́n dè. Ara wọn ni wọ́n dè, èmi kọ́ ni wọ́n dè. Nítorí pé kí ni, ẹni tó jẹ́ ti Ọlọ́run kò sí ẹni tó lè rí dè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí ní ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀ dà. Ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ya kọ́nù mi lójijì, ya mú òjò pẹ̀lú agbára tó ga jùlọ. Mo ń fẹ́ agbára, àní mo fẹ́ jálágbára nínú Ọlọ́run pátápátá ju tàtí wá lọ. Mo fẹ́ pọ̀ sí ní agbára Ọlọ́run alààyè. Èyí ní ẹ̀mí mímọ́ Ọlọ́run, ya kọ́nù mi lójijì. Àmọ́ òjò ní ayé mi lójijì, gbogbo agbára tí kò lè gbé tí kò lójú wọn. Nínú Ọlọ́run kí tó àmọ́ jálágbára bó ṣe jálágbára lọ. Nínú Ọlọ́run kí tó àmọ́ pọ̀ sí ní agbára àti wá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ó yá kóòlù mi pátápátá títí àti wá lọ. Àti ọmọ kóòlù mi pátápátá àti wá lọ. Àtúwọ̀n jù lẹ́yìn pátápátá àti wá lọ. Àní tí gbogbo agbára àti òkè àti òtẹ̀mí wa ní àmọ́ ìlọ́po ní agbára tí kò sí rò, tí kò sí wòtọ̀, tí kò sí rò, tí kò sí kàtàn. Ó yá, àní kóòlù mi kò sí mọ́jọ pẹ̀lú agbára àtàṣe láti òkè láti òtẹ̀mí mọ́ wa ní orúkọ Jésù Kristi. Àní mo fẹ́ agbára sí i, àní lẹ́nu Ọlọ́run alààyè. Àní mo túbọ̀ fẹ́ jálágbára sí Ọlọ́run àti wá, wá túbọ̀ sọ mi jálágbára ní ọ̀tà lọ, wá túbọ̀ pọ̀ sí agbára ní ọ̀tà lọ, wá túbọ̀ sọ mi jálágbára ní ọ̀tà lọ, wá túbọ̀ mú mi pọ̀ sí agbára ní ọ̀tà lọ. Ó yá, ní gbogbo Ọ̀nà nígbà gbogbo ní ọjọ́ gbogbo, ìfarahàn Ọlọ́run rere àní kí n mọ nígbà gbogbo, àní gbogbo ọ̀nà nígbà gbogbo kí n mọ rí ìfarahàn Ọlọ́run rere nígbà gbogbo, àní nígbà gbogbo kí n mọ rí ìfarahàn rere ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ yà kó mi lójijì, iná Ẹ̀mí Mímọ́ yà kó mi lójijì, iná Ẹ̀mí Mímọ́ yà mú jòlú ayé mi lójijì, gbogbo agbára àti àtòrí tẹ̀mí wa ìyá nígbà gbogbo ní ọjọ́ láìsí mẹ́sẹ̀ yà ní orúkọ Jésù Kristi. Yà tó mú mi pọ̀ sí ní agbára ní Ọlọ́run rẹ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní ọ̀tún ní ọ̀tún, yà tó mú mi jálágbá sí ní Ọlọ́run àti wà lórí orúkọ Jésù Kristi. Ìfarahàn rere yà kí tó mọ̀ bá parí bó ṣe pàdé, àti tó máa ń fa àwọn èrè ọ̀tún ní ọ̀tún ní ojú àti àlọ́, àti tó máa ń fa àwọn èrè ọ̀tún ní ojú àti àlọ́ ní orúkọ ti Jésù Kristi. Yà ìṣúrò ẹgbẹ́ ẹ̀yà ẹ̀gbọ́n náà tún kò ní lójijì ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Tún àdúrà yẹn gbà. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àyà kọ́nù mi lójijì, wá mọ̀ jù pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n. Ọ̀yá jútà tí wọ́n lọ wá tó mọ̀ mi pọ̀ sí ní agbára nínú Ọlọ́run alààyè, wá túbọ̀ ṣe mí lálágbára nínú ọ̀sán tí wọ́n lọ. Àní mo fẹ́ jẹ́ alágbára sẹ̀ nínú Ọlọ́run pátápátá, mo fẹ́ pọ̀ ní agbára Ọlọ́run pátápátá. Ya iná Ẹ̀mí Mímọ́ kọ́ọ̀nù mi lóde, yà mọ̀ jù láyé mi pátá jọ̀ tí wọ́n lọ, kí tó wá jẹ́ alágbára nínú ọ̀sán tí wọ́n lọ, kí tó wá pọ̀ sí ní agbára Ọlọ́run àti wọ́n lọ ní orúkọ ti Jésù Kristi. Gbogbo ìgbà ìfarahàn Ọlọ́run rere akímọ̀ rí ohun rere gbogbo ọ̀yá kọ́mẹ̀sì tẹ̀mí lọ́wọ́, àìnígbà gbogbo kí bẹ̀rẹ̀ sí ní gba rí ayọ̀. Àdúrà rẹ̀ rà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè láti òkè láti òkè mọ́ ẹ̀yà àti gbogbo agbára àti ọ̀yà kúrò mi lójijì, ẹ̀yà mọ̀ jù láyé mi lójijì, ẹ̀yà kúrò mi lójijì, ẹ̀yà mọ̀ jù láyé mi pátápátá àti gbogbo agbára tí kò sírò, tí kò lókà, tí kò lẹ́gbẹ́, tí kò lójú wọn láti òkè láti òkè Ọlọ́run alààyè wa. Iná Ẹ̀mí ọ̀yà kúrò mi lójijì, ẹ̀yà mọ̀ jù láyé mi lójijì, ẹ̀yà kúrò mi lójijì, ẹ̀yà mọ̀ jù láyé mi ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yà àìjútà tí wọ́n àti mọ̀ tó mọ̀ mi pọ̀ sí ní agbára Ọlọ́run rẹ̀, àti mọ̀ sí ní agbára Ọlọ́run àti wọn àní tó pé àní mo fẹ́ jẹ́ alágbára Ọlọ́run pátápátá ju àti wọn lọ, àní mo tún fẹ́ pọ̀ sí ní agbára àti wọn lọ pátá, àní orúkọ Jésù Kristi. Mo ń fẹ́ agbára iná Ẹ̀mí ọ̀yà kúrò lójijì, aṣọ mi ní agbára àti wọn lọ, iná Ẹ̀mí àmọ̀jù lẹ́nu lẹ́kún wá pọ̀ sí ní agbára àti wọn lọ, kí tó jẹ́ agbára àti wọn lọ ní orúkọ ti Jésù Kristi. Ní gbogbo ọ̀nà àìnígbàgbọ́ ní gbogbo Jésù àti wọn lọ, kí tó mọ ìfarahàn Ọlọ́run, kí tó mọ ìjà àti wọn lọ fún rere, àì kí tó mọ ìfarahàn rere àti wọn lọ, ohun rere gbogbo yà kọ́ bẹ̀rẹ̀ sí mi lọ́wọ́, àìní orúkọ bẹ̀rẹ̀ sí bá fún mi, ohun rere gbogbo yà kọ́ bẹ̀rẹ̀ sí mi lọ́wọ́, ohun rere kọ́ bẹ̀rẹ̀ sí bá fún mi ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ yà kún mi lójijì, yà tún mọ̀ òjò láyé lójijì ní ọ̀tún ní ọ̀tún àti wọn kí tó ajá agbára àti wọn lọ, àìní ọ̀tún tó ajá agbára àti wọn lọ, àìní ọ̀tún kí tó ajá agbára àti wọn lọ, àìní gbogbo wa ní ọ̀tún lójú àkí tó mọ̀ pọ̀ sí ní agbára Ọlọ́run nígbà gbogbo ní ayé mi, àìní àjẹmọ́ gbogbo yá ire gbogbo ẹ̀kọ́ kó sì mọ̀ jẹ́ tèmi ògo, kó sì mọ̀ jẹ́ tọ́lọ́run àìní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Jacob ti inú ògo kan bọ́ ní ògo kan. Gbogbo kíbi tí Jacob bá dé, àyè mọ́ ń gbà láti ṣe rere. Agbára Ọlọ́run alààyè nínú ayé rẹ̀ ló ṣiṣẹ́ o. Tí akẹ́kọ̀ọ́ bá ṣe agbára Ọlọ́run nínú ayé rẹ̀ ni, gbogbo ìtorí kó jáde kó lọ́dọ̀ Lábánì kò bá ti rí kó. Agbára Ọlọ́run ló ṣiṣẹ́ nínú ayé rẹ̀. Ló fà tó fi jẹ́ pé kíni, nígbà tí ó fi wà lọ́dọ̀ bàbá àti ìyá rẹ̀, gbogbo tó ṣe sí Ésọ̀ ẹ̀gbọ́n rẹ̀, àṣegbé ló já sí. Kò sẹ́ni kankan tó lè ṣe kíni tó lè dá dúró. So tí èèyàn bá ti jálágbára nínú Ọlọ́run alààyè, tí èèyàn pọ̀ ní agbára Ọlọ́run alààyè nípasẹ̀ Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tó ń jòlú ayé tó ń kúrò ayé nígbà gbogbo, gbogbo gbà èèyàn mọ̀ pọ̀ sí ní ògo ni, gbogbo gbà èèyàn mọ̀ sí rere. Kò síbi tí èèyàn ó dé táyé ò ní gbàyàn fún rere. Ó lè mọ́ wúlò fún ọ, ó lè mọ́ yìí ọ, èmi ò já pátá, ṣùgbọ́n ìwọ sá ti mọ̀ gbà fèmí. So tó bá jẹ́ yìí sìn lẹ́yìn lẹ́gbẹ̀ẹ́, màá mọ̀ ṣàlàyé fún ọ dáadáa. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè ya kọ́nù mi, ya mọ̀ jù pẹ̀lú agbára, nítorí pé àní mo fẹ́ já lágbára nínú Ọlọ́run pátápátá. Mo fẹ́ pọ̀ ní agbára Ọlọ́run pátápátá. Èyí tí ní agbára Ọlọ́run tó yọ ayé mi, èyí pé agbára Ọlọ́run ò tó kankan lọ ayé. Àní mo fẹ́ pọ̀ ní agbára Ọlọ́run, mo fẹ́ já agbára Ọlọ́run pátápátá. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àyè ya kúnnú ayé mi, ya mọ̀ jù pẹ̀lú agbára tó ga jùlọ nígbà gbogbo ní ọjọ́ gbogbo ọjọ́ ayé mi. Ya kí mo pọ̀, kí mo gbilẹ̀, kí mo gbòòrò, kí mo tayọ sí ní ògo tuntun lójoojúmọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tí kò àtúntò ya kọ́ọ̀lù mi lójijì, ya mọ̀ òjò lójijì ní ayé mi, ya kọ́ọ̀lù mi lójijì, ya mọ̀ òjò pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lójúmọ̀, tí kò láfi, tí kò láfi jọ, ya mọ̀ òjò láyé mi tí gbogbo agbára tó ga tó tóbi tó lákàbí tó láfi jọ, ya kọ́ọ̀lù mi lójijì ní orúkọ Jésù Kristi. Àyè tó mọ̀ mú mi pọ̀ sí ní agbára, àyè tó mọ̀ sọ mi ní agbára àti wọn lọ, wọ́n tó mọ̀ mi pọ̀ sí ní agbára, àyè nínú Ọlọ́run alààyè tó mọ̀ sọ mi ní agbára àti wọn lọ, wọ́n tó mọ̀ mi pọ̀ sí ní agbára àti wọn ní orúkọ Jésù Kristi. Jútà tí wọ́n yá kí mo pọ̀ ní ògo, ya kí mo gbìlẹ̀ ní ògo, kí mo ta ní ògo, àì kí mo ṣe.
Nínú ògo, àìní gbogbo ọ̀nà, àìní ògo ya kí mọ jẹ́ni tó tayọ tó lékè jùlọ, àìní ògo ya kí mọ gbòòrò, kí mọ tayọ, kí mọ lè sọ, àìní gbogbo owó kí mọ pọ̀ sí ní àyíká ìṣọ̀kan àyàkó sí, àìní ògo sẹ́ni gbàgbọ́ lọ́jọ́ gbogbo ní gbogbo lábẹ́ àkóso bó ti wù kó rí. Iná ẹ̀mí mímọ́ ya kó mi lójijì, ya mọ̀ jù láyé mi lójijì, ya kó mi lójijì, ya mọ̀ jù iná ẹ̀mí mímọ́ náà pẹ̀lú gbogbo agbára tó ga tó tóbi tó lè gbé látòkè wá, tí kò ṣòro, tí kò ṣòro tán, ya kó mi lójijì, ya mọ̀ jù láyé mi lójijì, ya kó mi lójijì. Àìní ọ̀tún tó túbọ̀ mú mi pọ̀ sí ní agbára Ọlọ́run, ní ọ̀tún tó túbọ̀ sí mi ní agbára Ọlọ́run, ní ọ̀tún tó túbọ̀ mú mi pọ̀ sí ní agbára, ní ọ̀tún tó túbọ̀ sí mi ní agbára Ọlọ́run, ní orúkọ tí Jésù Kristi. Iná ẹ̀mí ya kó mi lójijì, ya mọ̀ jù láyé mi lójijì, ya kó mi lójijì, ya mọ̀ jù láyé mi lójijì, ní orúkọ Jésù. Ẹ̀sìn mi lágbá pátá ní Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tí òkè wá àtòrí tẹ̀mí mọ́ wá nìyẹn. Ọ̀yà túbọ̀ kọ́nù mi sí, ó tí kọ́nù mi tó, ìyìn tí yòó fún ọ. Ọ̀yà wàá túbọ̀ kọ́nù mi sí pátápátá, wàá túbọ̀ mọ jọ̀nù ayé mi pátápátá ju tàtẹ̀wá lọ ní gbogbo ìgbà, ní òrèdòrè, ní ọ̀tún. Ọ̀yà nínú Ọlọ́run, ọ̀yà kí tó wá já lágbára ju bó ṣe já lágbára lọ. Nínú Ọlọ́run kí tó wá pọ̀ ní agbára sí ju bó ṣe pọ̀ ní agbára lọ ní gbogbo ọjọ́ ayé mi. Ọ̀yà kí mo jẹ́ àpáta jìgbòlù àti iná àtàjòrò láti mọ kọlù, láti mọ lòlúlú, láti mọ jóru teru teru gbogbo tí ń ṣe bí búburú pátá gbogbo pátá. Èyí jẹ́ pé èké tó bá kọlù mi àbí kọlù okó kan sì tèmi àní àmọ́ fọ́ tuntun láì ní àtúnṣe kankan. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè àyè tí gbogbo agbára àtìkà torí tèmi wá ní ọ̀yà túbọ̀ kọlù mi lójú àti wá lọ, wá túbọ̀ jù láyé mi tí àti wá lọ, wá túbọ̀ kọlù mi tí àti wá lọ, wá túbọ̀ jù láyé tí àti wá pẹ̀lú gbogbo agbára àtìkà torí báyìí tí kò nákàwé, tí kò dẹ̀gbẹ́, tí kò lóyún, tí kò sí ròyìn, tí kò sí wò tán ni. Iná ẹ̀mí ya kọlù mi lójú, ya mọ jù láyé mi lójú, ya kọlù mi lójú, ya mọ jù láyé mi ní orúkọ Jésù Kristi. Ní ọ̀tún ya kí tó wá pọ̀ sí ní agbára àtòkè wa, àyàtọ̀ Ọlọ́run àyè wa, àyè ní ọ̀tún kí tó wá mọ̀ gbó, kí tó wá jálágbá ní Ọlọ́run àti wá lọ, àyè ní ọ̀tún kí tó wá jálágbá ní Ọlọ́run àti wá lọ, àyè ní ọ̀tún kí tó wá pọ̀ sí ní agbára Ọlọ́run àti wá lọ sí ní orúkọ Jésù pé àyè mi ò tí ì agbára tó, agbára Ọlọ́run tó láyé mi sí, agbára mi kéré tó bẹ́ẹ̀ náà mi ò kéré lọ́pọ̀lọpọ̀. Ọ̀yá ní orúkọ Jésù dẹ́ mi akọ́nù ya mú mi pọ̀ dáwà kó mọ̀ mọ̀ jù láyé mi lójijì ní Ọlọ́run náà kí tó wá jálágbá àti wá lọ, ní Ọlọ́run kí tó wá pọ̀ sí ní agbára àti wá ní orúkọ tí Jésù Kristi. Àìní túta àti wá lọ ní ọ̀tún ní ọ̀tún ya kí tó wá mọ̀ jẹ́ àpáta ìdìgbòlù, èyí ní àtàjọ dandan, àpáta ìdìgbòlù, èyí ní àtàjọ láti mọ kọlù, láti mọ lòlúlú, láti mọ jóru tẹ́rù tẹ́rù gbogbo ṣe sẹ́tẹ́nà àtàrí kéré gbogbo àgbò tí ìṣòkò àti bí wà gbogbo ìjẹ́ pé èyíkéyìí tó bá kọlù bí àbí ó kọlù kọlù sí tèmi sẹ́ àyè tí ìṣèjọba àmọ́ fọ́ọ̀tún sólà ìdá àtúnṣe kankan. Bàbá àní ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè àyè tí gbogbo agbára àti kọ́ńtì ya kọlù mi lójijì, ya mọ̀ jù tagbadagbada, àyà mọ̀ kúnú àyè mi lójijì, àyà mọ̀ jù tagbada ní ọ̀tún àtúmọ̀ kí tó mọ̀ mú pọ̀ tó mọ̀ pọ̀ sí ní agbára Ọlọ́run àyè àyè àtúmọ̀ kí tó ajẹ́ lágbára ní ọ̀tà àtúmọ̀ sí ní agbára ní ọ̀tà lọ ní gbogbo ọ̀nà ní orúkọ tí Jésù Kristi. Àyè kí tó ajẹ́ lágbára ní ọ̀tà lọ ní orúkọ tí Jésù, àyè kí tó pọ̀ sí lágbára ní ọ̀tà lọ ní orúkọ tí Jésù Kristi. Ọ̀yà àyè kí tó ajẹ́ àpáta ìdìgbòlù ní àtàjọ àti lọ láti mọ kọlù, àyè láti mọ lòlú, láti mọ jóru tẹ́rù tó gbogbo sí sátánì àkíyà àti òmùkọ àti ègún àwọn àgbẹ̀ pátá ní gbogbo ọ̀nà. Ọ̀yà ní orúkọ Jésù Kristi, àyè kó tó kó kó yóò kó jẹ́ àyè tó bá ṣèṣì láti sọ pé òun kọlù àbí òun kọlù òun kọlù ṣe tèmi àkọ́bọ̀ fún tẹ́lẹ̀ àti kankan ògo yòókù tó mọ̀ ṣe sọ pátá ilé mi akúnnù mi lòdì yà mọ̀jù láì tí mo agbá tó fi jẹ́ Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ju tàtẹ̀yìn wá lọ, mo fẹ́ já agbára ní Ọlọ́run tàbí nínú Ọlọ́run pátápátá. Mo fẹ́ pọ̀ ní agbára Ọlọ́run pátápátá láti nínú Ọlọ́run alààyè kí tó wá jẹ́ ẹ̀rù àti jìnnìjìnnì tó ń gbẹ̀rù gbogbo àti jìnnìjìnnì pátápátá ní gbogbo ọ̀nà àbàkóso bó ti wù kó rí ju tàtẹ̀yìn wá lọ. Ìdí ni mo ṣe ń pariwo, iná ẹ̀mí mímọ́ Ọlọ́run ya kọ́nù mi lójijì, wàá mọ̀ jòlú ayé mi lójijì, kọ́nù mi lójijì, wàá mọ̀ jòlú ayé mi lójijì, tí gbogbo agbára àti òkè àtòrí tèmi wá ìta fífọ́ jẹ́ pé kò sí agbára kàbí ìjọba kan tó lè dá tó lè kojú rẹ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè àyè tí gbogbo agbára àti òkè àtòrí tèmi ya kọ́nù mi lójijì, ya mọ̀ jòlú ayé mi lójijì, ya kọ́nù mi lójijì, ya mọ̀ jòlú ayé mi sí àní ju tàtẹ̀wá àní mo fẹ́ jálágbá ní ọ̀nà pátápátá ju àtiwá lọ sí àyè tó àtiwá, àní mo fẹ́ pọ̀ ní agbára Ọlọ́run ayé ju àtiwá, mo fẹ́ jálágbá ní ọ̀nà àtiwá lọ, àyè tó àtiwá, mo fẹ́ pọ̀ ní agbára Ọlọ́run ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí ya kọ́nù mi lójijì, ya mọ̀ jòlú ayé mi lójijì, àti gbogbo agbára àti àti kò lẹ́gbẹ́ tí kò lè tí kò lè ya kọ́nù mi lójijì, ya mọ̀ jòlú ayé mi àti inú àti tó wá jálágbá àtiwá lọ, kí tó wá pọ̀ ní agbára àtiwá lọ nígbà gbogbo lọ́jọ́ gbogbo títà àti tó mọ̀ jẹ́ ẹ̀rù àti jìnnìyà nínú Ọlọ́run pátá ètò gbẹ̀rù gbogbo àti jìnnìjìnnì mi àìnú ayé mi kí n gbogbo ojú ayé mi kí tó mọ̀ jẹ́ ẹ̀rù àti jìnnìyà nínú Ọlọ́run àti gbẹ̀rù gbogbo àti jìnnìjìnnì mi tẹ́ pé ní orúkọ Jésù Kristi àní kì yóò ṣohun kó agbára àbíjọba àbí ìgbìmọ̀ kan ètò tún lè jíjẹ láti do níwájú mi láti mọ yọmi àmì láti bí kóhun kó ṣe tèmi mọ́ èké tó bá dán òun sí àní nípa ìmọ̀ àti láti mọ ọdún láti mọ sùn láti máa di gbígbẹ dà ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àti ya kúrò mi lójijì, ya mọ̀ jùlọ ayé mi lójijì, ya kúrò mi lójijì, ya mọ̀ jùlọ ayé mi pátápátá àní kí wọ́n tó pọ̀ sí ní agbára Ọlọ́run àlẹ́ àkí tó mọ̀ pọ̀ sí ní agbára kí tó máa jọ agbára Ọlọ́run àti àní.
Kí tó máa jẹ́ ẹgbẹ̀rún àti jìnnà àti àtúnwá lọ, èyí tí ń gbẹ̀rù gbogbo àti jìnnà gbogbo ìpátá ní orúkọ ti Jésù Kristi. Ní gbogbo jẹ́ ìmọ̀ ìdẹ́mẹ̀ ya kúrò mi lójijì, ya mọ̀ jùlọ mi lójijì, ya kúrò mi lójijì, ya mọ̀ jùlọ mi lójijì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àti òkè wá látọ̀dọ̀ Ọlọ́run àti láti orí tẹ̀mí mímọ́ wá ni, ya kọ́nù mi lójijì, mọ́ jò pẹ̀lú agbára tí kò lákàwé, tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, èyí tí a kò lè ròyìn tán pátápátá, kí tún wá pọ̀ sí ní agbára Ọlọ́run alààyè pátápátá, kí tún jẹ́ alágbára ní Ọlọ́run àti ní Ọlọ́run, alágbára ní Ọlọ́run àti wá lọ sí gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpín mi àti pátá, gbogbo pátá láì kó ẹyọ kan kò dígbà fún mi pátápátá padà. Tè mọ́ ògo àwọn ọ̀ràn ìṣáájú rẹ̀, ìtọ́ ẹkún wòlò tí mo lò tí wọ́n fi kú ni, gbogbo ẹ̀ kó dígbà fún pátá láì kó ẹyọ kan. Gbogbo nǹkan lọ́jọ́ pé nǹkan pátá àní kó dídá padà fún mi tèlétèlé. Ya ní gbogbo ọjọ́ ayé mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura, ya kí n mọ gbádùn wọn, kí n mọ jàǹfààní wọn, kí n mọ yọ̀tọ̀ mi nínú rẹ̀, kí ògo yìí kó sì mọ jẹ́ ẹ̀rí ẹ tó lógo tó ga jù tó lẹ́gbẹ́ tó dídùn ẹ̀yà kọ́mọ kún ẹnu ìgbà gbogbo nípa orin ìyìn àti orin ọpẹ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, àyè tí gbogbo agbára àtùkà torí tẹ̀mí mọ́ wà ní. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àtùkà torí tẹ̀mí wà ní. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àtùkà torí tẹ̀mí wà ní orúkọ Jésù Kristi. Ya kúrò mi lójijì, ya mọ̀ jù láyé mi lójijì, ya kúrò mi lójijì, ya mọ̀ jù láyé mi. Àní tí gbogbo agbára àtùkà torí tẹ̀mí tí kò sóró yìí, tí kì í tán ni, tí kì í sá, tí kì í bàjẹ́ ni, tí gbogbo agbára tó ga tó tóbi jùlọ látòkè látòkè tẹ̀mí wà ní, tí ẹgbẹ́ àní kò sí owó tán, kò sóró yìí tán ni, ètò kún fún ẹ̀rù láti tóbi jùlọ ni, ya kúrò mi lójijì, ya mọ̀ jù láyé mi lójijì, ya kúrò mi lójijì, ya mọ̀ jù lójijì, ya kúrò mi lójijì, ya mọ̀ jù lójijì, àní ju tàṣíwá ní orúkọ Jésù Kristi. Ya kí tó pọ̀ sí ní agbára ìdàtí wa lọ ní orúkọ Jésù Kristi, ya kí tó ní agbára ìdàtí wa lọ, àní kí tó pọ̀ sí ní agbára ìdàtí wa lọ, ní orúkọ kí tó ní agbára ìdàtí wa lọ ní orúkọ Jésù Kristi. Ya ìkọ́ gbogbo tí ṣe ògo mi, àìgbó tí ṣe ẹ̀tọ́ mi, àìgbó tí ṣe ìpè mi, àìgbó tí ṣe pàpàtà láì kò sí mi kankan tètè àgbẹ̀ kò dìgbà pàpàtà, àti tètè kò dìgbà pàpàtà, tètè kò dìgbà pàpàtà, àti tètè mọ́ ògo àwọn ará ìgbà tó yẹ kúrò tí mo lè tó fi kú ni tí sára ogún mi kò dìgbà pàpàtà fún mi tó tètè ṣe àgbẹ̀ kò dìgbà pàpàtà tètè ní orúkọ gbogbo tí ṣe kó lọ́jọ́ pé mi pàpàtà àgbẹ̀ kò dìgbà fún mi tètè ní orúkọ Jésù Kristi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura àti agbára àti aṣọ́nà ní orúkọ Jésù. Ìgbà kó mọ̀ jí lò fún mi, àìkó mọ̀ jí lò fún mi pẹ̀lú àlàáfíà àti ọgbà pé àìkí mọ̀ ṣọ̀tọ̀ mi nínú rẹ̀, àìkí mọ̀ jàǹfààní gbogbo lọ́pọ̀lọpọ̀ ní orúkọ Jésù Kristi. Láàmúlẹ̀ àkàndá ní gbogbo ẹ̀kọ́ mọ̀ jí lò fún mi ní orúkọ Jésù Kristi. Ya iná Ẹ̀mí Mímọ́ agbára ya kúrò mi lórí àmójú tagbátagbá, àìkú náà lórí àmójú tagbátá ní orúkọ Jésù Kristi. Ya kúrò mi tí wàá wá ní orúkọ Jésù, àmójú náà kó aṣọ padà tó ní orúkọ Jésù lẹ́nu Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ò tí kúnnù mi tó. Bẹ́ẹ̀ ni ò tí jòtònú ayé, ò tí mọ jòtònú ayé mi. Èyí tí èmi ò fi lè sinmi, èmi ò fi lè dákẹ́ láti mọ béèrè sí ní ọ̀tún wípé kúnnù mi, ẹ á mọ jònú ayé mi. Ju tàtẹ̀yìnwá lọ kí tó wá jálágbára ní Ọlọ́run pátápátá. Ju tàtẹ̀yìnwá lọ kí tó mọ pọ̀ sínú agbára Ọlọ́run àìní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Ọ̀yá ìkórè ayọ̀ tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n, èyí tó fọ̀pọ̀pọ̀ ògo, ìbùkún, ọrọ̀, wúrà, fàdákà, oore gbogbo pátá kó máa di kíkó fún mi láì kù síbi kankan. Tó bẹ́ẹ̀ já ìkòrìṣà ìgbàjẹ́ pé gbogbo ògo tẹ́nìkẹ́ni orí òde gbogbo oore tí mo fà ìgbà nínú ìran tèmi, àkọ́bẹ̀ sí akọ́bẹ̀ sí gbà mí láti mọ lókè bẹ̀ sí irú ògo yẹn lò nínú ayọ̀ àtàfà tẹ̀mí àti ìtura. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ agbára Ọlọ́run ara ẹ̀yà kúrò mi lójijì. Àní òtí kúrò mi tó dìbò sí ń kéde bò sí tẹ̀mí, àtúbọ̀ kúrò àyè tẹ̀sán, àtúbọ̀ jùlọ ìtàsán lọ, àtúbọ̀ mú kí nínú Ọlọ́run kí tó wá pọ̀ sí ní agbára tẹ̀sán lọ, nínú kí tó wá jẹ́ agbára tẹ̀sán lọ. Àní gbogbo tí ń ṣe ìkórè àti tó fọ́ pọ̀pọ̀ ògo, ìbùkún, ìgbéga, orí gbogbo àkọ́bẹ̀ ìjìkú fún láì tó àìsíkò àyẹ̀kọ́ sẹ̀ tó bẹ̀ tẹ́ kò sí ẹ̀jìgbà ìjẹ́ pé àmọye gbà lọ́nà ìgbà àní wọ́n mọ̀ ìjàfà nínú rẹ̀, àyè wọ́n sì mọ̀ ìgbà ìpàdé, àyè ó sì mọ̀ kùnú láti mọ̀ gbórúkọ rẹ̀ ga. Iná Ẹ̀mí rẹ̀ kúrò mi lójijì orúkọ Jésù Kristi. Àní kórè àti kò lẹ́gbẹ́ tí kò lójú tí kò náà kò tí kò lójú orúkọ Jésù pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ wúrà, fàdákà, ìbùkún àti gbéga Ọlọ́run alààyè nínú ayọ̀, àlàáfíà tí kò yà kọ́ bẹ̀ tí kò fún mi, ògo tẹ́lẹ̀ kẹlẹ̀ òdúró nínú mi, òrè tẹ́lẹ̀ kẹlẹ̀ òṣèré mi, àṣẹ tẹ́lẹ̀ kẹlẹ̀ òṣèré mi, àkọ́bẹ̀ ṣe fún mi báyìí. Àní gbogbo rere tí mo fàyè pàdé rẹ̀ láti mo ṣe, àní tẹ̀bẹ́ àkọ́bẹ̀ kọ́ láti mo ṣe báyìí, àkọ́bẹ̀ ṣe báyìí lórúkọ Jésù Kristi. Ìdẹ́ ìmọ̀ kúrò ayé mi lódìdí, ìdẹ́ ìmọ̀ kúrò ayé mi lódìdí, ìdẹ́ ìmọ̀ kúrò ayé mi, àní kórè àti kò lẹ́gbẹ́ tó lójú wọn, àní tó àìsíkò àdàkọ̀ tó bẹ̀ jẹ́ kò sẹ́ àkọ́bẹ̀ tí kò fún mi, àkọ́bẹ̀ tí kò fún mi, àkọ́bẹ̀ tí kò fún mi, gbogbo agbára àtàṣe lóhùn alààyè, àìní ẹ̀rí ẹ̀mí kọ́ tó pèsè ògo kó sì mọ̀ jẹ́ tẹ́lẹ̀ ní orúkọ Jésù. Ìdẹ́ ìmọ̀ kúrò ayé mi lódìdí, bí ẹ̀sẹ̀ pẹ́ kí n jẹ́ agbára náà jàtọ̀ ẹ̀ kí tó pọ̀ dágbára jàtọ̀ bó ṣe pọ̀ dágbára ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Baba, Mo ń béèrè fún àkọ́tún agbára rẹ, àṣẹ rẹ, ire rẹ, ẹ̀mí mímọ́ rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tí wọ́n gbé ga ju gbogbo orúkọ lọ, àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀. Olúwa fi dì mí ní àmùrè ọ̀tun ju àtiwá lọ. Lápapọ̀, ó yá, túbọ̀ fi ró mi ní agbára ju àtiwá lọ. Ní àpapọ̀, àní túbọ̀ fi dì mí ní àmùrè pátápátá ju àtiwá lọ nígbà gbogbo lọ́jọ́ gbogbo ọjọ́ ayé mi. Ó yá, ìfarahàn rẹ ní rere kí túbọ̀ mọ ní bó ṣe rí lọ. Ìtọ́ tó pé ní gbogbo tó fi jẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi fún gbogbo àwọn ẹni bẹ̀rẹ̀ búburú, àní kí mo jẹ́ ohun àrísà lọ́nà jíjìn àbí tòsí ni, àní gbogbo ọjọ́ ìwọ́n kí mo jẹ́ ohun àrísà fún àwọn ẹni bí ẹni búburú fún ìfarahàn ní rere àti ẹ̀mí àti gbogbo tí ń ṣe tèmi sẹ́, àní kí àdí àkì robi sí àkì títẹ̀ mọ́ àkì gbógun àkì olórí àkì dènà àkì takò fún mi. Ọ àní fún ìfarahàn rere ní gbogbo ọjọ́ ayé mi, ó yá kí mo pọ̀ sí ní ògo, ní ìbùkún, àṣírí àti gbéga àti oríire gbọ́dá gbogbo. Ìjẹ́ pé ẹ̀rí àtólógo tí kò dẹ́ pé tó yà yóò mọ̀ jẹ́ tèmi ìtí gbogbo gbà ní gbogbo àti gbogbo oṣù màá kí jẹ́ ní tẹ́ pé àwọn yóò mọ̀ yọ ayọ̀ oríire fún ayọ̀ gbéga, ògo tuntun àti aṣọ oríire gbogbo pátá fún nígbà gbogbo àìsàn ìyá sàrẹ́. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá àgbàlagbà ó ṣe ìwọ bá tí kì í gbó, tí kì í sá, tí kì í tí ìwọ bá di bàjẹ́. Ó yá, mo béèrè fún agbára rẹ, mo béèrè fún ẹ̀mí mímọ́ rẹ, mo béèrè fún àní ire rẹ, mo béèrè fún àṣẹ rẹ, mo béèrè fún májẹ̀mú rẹ, mo béèrè fún ọ̀rọ̀ rẹ tí mo gbé àdúgbò rẹ àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀ bá fi dì mí ní àmúra agbára rẹ, lápapọ̀ bá tó bọ̀ fi rọ̀ mí ní agbára, lápapọ̀ bá tó bọ̀ fi dì mí ní àmúra pátá jọ àtiwá lọ ní orúkọ Jésù Kristi. Ìfarahàn rẹ fún rere yá kí túbọ̀ bọ̀ ìjà tiwa lọ, ànífà rẹ kí túbọ̀ ìjà tiwa lọ ní gbogbo ọjọ́ ayé mi, yá kí bọ̀ tí òun àríṣà fún gbogbo àwọn ìdíbẹ̀ ní gbogbo àwọn kàní àwọn ìkọ̀kan sátánà tẹ́gà àtẹni bí wàhálà gbogbo iye òkú òwú kò jẹ yálà ní ìjàbí nítòsí ní orúkọ ti Jésù Kristi. Àní láìsí lákì mọ tí òun àríṣà fún gbogbo àwọn ìdíbẹ̀ ní gbogbo àwọn kàní kókó gbogbo yòókù òwú kò jẹ ní ìjàbí nítòsí ní orúkọ Jésù. Àní gbogbo ọjọ́ ayé mi nípa ìfara rẹ fún mi ní rere ní gbogbo ọjọ́ ayé mi láti máa ṣe ní orúkọ Jésù Kristi. Bàbá, àní kí àti èmi àti gbogbo ṣe tèmi ya kàní kí kájẹ akiyọ lẹ́nu, akínnára, akígbókútì, akiribisẹ́, akidítẹ̀, akínnára, akíṣẹ́, akídá lóró, akíṣe níbi iṣẹ́ ní orúkọ Jésù Kristi. Pẹ̀lú fàárẹ̀ ní rere fún mi ní ojoojúmọ́ ní òdòdó ní gbogbo àgbogbo lọ́jọ́ gbogbo yẹ̀mí akímọ̀ pọ̀ ní ògo àti gbéga àti àṣọrò tuntun lójoojúmọ́, àní àlùyọ tuntun lójoojúmọ́, ìgbéga tuntun lójoojúmọ́, oríire tuntun lójoojúmọ́, àní kí ìjẹ́ tí gbogbo yọmọ yọ̀ fún rere pé àní oríire tuntun, ìgbéga àti ògo tuntun, àní àṣọrò tuntun àti ìwéré tuntun tó wọlé wá àti ìdápadàbọ̀ ìkólọ́jọ́ gbogbo pátá lọ́jọ́ pé inú padà gbogbo ní orúkọ Jésù Kristi. Ayé rẹ̀ bàbá mi yá dìbì ní àmúlẹ̀ agbára pátá àti wọn lọ, rọ́bì ní agbára pátá àti wọn lọ, àyè dìbì ní àmúlẹ̀ pátá àti wọn lọ ní orúkọ Jésù. Yóò ògo àti wọn dìbì ní àmúlẹ̀ pátá àti wọn lọ, ògo yìí wá tí mo jẹ bó jẹ jẹ yìí kó tí mo jẹ jẹ bó jẹ jẹ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, súre sínú ayé mi. Ìfarahàn ní rere mò ń béèrè fún. Farahàn fún mi ní rere gẹ́gẹ́ bó ṣe farahàn fún Jacob ní rere. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Ọlọ́run, orúkọ tuntun tó dára jùlọ, orúkọ tuntun tó lógo jùlọ, yà ká bẹ̀rẹ̀ sí fi pè mí, ìtí yóò mú kí ìta ayé mi kó gba ìpadà rere tó lógo jùlọ ju ìwòye àti ìrètí àti ìfọkànsí lọ àti ìfojúsọ́nà mi lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá àìgbó àìdìbàjẹ́, ìwọ Ọlọ́run tó ní májẹ̀mú ayọ̀ tí kì í gbá tí kì í dalẹ̀ májẹ̀mú ni, mo béèrè fún rere àti àṣẹ bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ tágbà sínú ayé mi, ní ìfara rẹ ní rere fún bàbá júdà tí wọ́n yà súre sínú ayé mi, sọ̀rọ̀ tágbà sínú ayé mi, àyè ní ìfara rẹ ní rere fún bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ tágbà sínú ayé mi, àgẹ́gbọ́sọ súre sínú ayé Jákọ́bù, yà súre sínú sọ̀rọ̀ tágbà sínú ayé mi. Orúkọ rere tó dá tó lógo yà kó bẹ̀rẹ̀ sí fi pè mí sẹ́, ó yà àníkè gba orúkọ tó dá tó lógo jọ tó tóbi tó dá kan tó lè gbẹ ètò fún wọ̀pọ̀ ògo ọlá ìdìgbà àti oṣù nípa gbogbo ní orúkọ Jésù. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ tágbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ tágbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ tágbà sínú ayé mi tí gbogbo agbára tó fi jọ ní orúkọ Jésù Kristi. Bàbá, àní orúkọ rere tó dáa tó lógo tó yà kọ́ bẹ̀rẹ̀ sí fi pè mí sẹ́, àkí ń gborúkọ tó rere tó dáa tó lógo tó yà kọ́ bẹ̀rẹ̀ sí fi pè mí sẹ́, àkí ń gborúkọ rere tó dáa tó lógo tó ní orúkọ Jésù Kristi. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ tágbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ tágbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ tágbà sínú ayé mi pátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mò ń fẹ́ ìfarahàn rẹ fún rere ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí. Ọ̀yá, ní gbogbo ọ̀nà, ọ̀yá, bẹ̀rẹ̀ sí farahàn fún mi rere lábẹ́ bó ti wù kó rí, bẹ̀rẹ̀ sí farahàn fún mi ní rere sẹ́. Èrè àtòkè àtòrí tèmi wáyà mọ̀ sọ sínú ayé mi, ọ̀rọ̀ àṣẹ àtòkè àtòrí tèmi wáyà mọ̀ sọ sínú ayé mi, gẹ́gẹ́ bó sọ sínú ayé Jákọ́bù tí ìtàn rẹ̀ sì gba ipa rẹ̀ pátá, èyí tó sì pọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ògo àti ní oore pátá. Àìní gbogbo ọjọ́ ayé mi yá láti sísìn lọ, ayé mi kó gba ìpadà rere pátá, èyí tẹ́mi kó gba ìpadà rere, orúkọ rere tó dá tó lògùn jọ ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí fi pè mí nínú ògo tí kò nẹ̀pẹ́ tó ń dénú kí bẹ̀rẹ̀ sí ní fọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àìkú àìdìbàjẹ́, onímájẹ̀mú ayọ̀ ní rere, yà wá túbọ̀ fara hàn fún mi sẹ́yìn, Bàbá tó bẹ ní ọ̀run, tí gbogbo tó fi yà túbọ̀ fara hàn fún mi ní rere, á túbọ̀ fara hàn fún mi ní orúkọ Jésù. Yà súre sínú ayé mi ní ọ̀tun, yà súre sínú ayé mi ní ọ̀tun, yà sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi ní ọ̀tun, súre sínú ayé mi ní ọ̀tun, yà sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi gẹ́gẹ́ bó ṣe ṣe nínú ayé Jákọ́bù ni. Yà ní orúkọ Jésù, orúkọ rere tuntun, yà àyíká bẹ̀rẹ̀ sí fi pè báyìí, orúkọ rere tuntun lógo, yà ká bẹ̀rẹ̀ sí fi pè báyìí, èyí tó ga tó dára tó yẹ tó lè pé tó náà èyí tí ọmọ mi pọ̀ sínú ògo àìná láti gbé àìníkọ́ bẹ̀rẹ̀ súre sínú ayé mi, àkébẹ̀ sí fi gbé orúkọ tuntun, orúkọ rere tó dá tó lógo jọ ó ìtí òmù kí gbogbo tí ṣe ẹ̀gán ọjọ́ pípa ayé mi yá àdìkò di ẹ̀rí, àdìkò di ògo. Ọlọ́run Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ pàṣẹ ìfarahàn ní rere mọ̀ béèrè fún ní ọ̀tún. Bàbá mi mọ́, yá bẹ̀rẹ̀ sí farahàn mi ní rere àti wọn lọ, yá bẹ̀rẹ̀ sí farahàn mi ní rere àti wọn yá súre sínú ayé mi, sọ̀rọ̀ pàṣẹ ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ pàṣẹ ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ pàṣẹ ayé mi ní orúkọ Jésù Kristi. Yá orúkọ rere tó lógo tó dájọ́, yá pín bẹ̀rẹ̀ sí nígbà báyìí, àdúkọ rere tó yá kó bẹ̀rẹ̀ sí farahàn bẹ̀rẹ̀ sí kó bẹ̀rẹ̀ sí tèmi báyìí, àkọ́bẹ̀rẹ̀ sí fi orúkọ rere tó lógo tó dájọ́ pè mí àìní gbogbo ọ̀nà, yá àkébẹ̀ sí ní ẹ̀rí àyọ̀ tó lógo jùlọ, àìní gbogbo àkébẹ̀ sí nípa ọjà agbára rẹ ní ìbùkún àti ìgbéga rẹ ṣe ní gbogbo ọ̀nà èrè gbogbo ya kó bẹ̀rẹ̀ sí tóbi lọ, kó bẹ̀rẹ̀ sí tèmi, àìní àṣírí rere kó bẹ̀rẹ̀ sí tèmi ní orúkọ yà bá súre sọ ayé mi, tọ́lá bá sọ ayé mi, kí bẹ̀rẹ̀ sí pọ̀ ní ògo àti láti wá rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mò ń tẹnumọ́, Ọlọ́run, ire rẹ, àṣẹ rẹ ni mò ń fẹ́. Fara rẹ hàn fún mi ní rere sẹ́, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi. Ọlọ́run, ire rẹ àti àṣẹ ọ̀rọ̀ rẹ ni mo nílò nínú ayé mi, ìtọ́ pé èmi kò ní ẹlòmíràn bí kò ṣe wọ. Ní rere, ọ̀pọ̀ farahàn fún mi tí mo ṣe farahàn mi lọ. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Ọlọ́run, gbogbo tí ń ṣe ẹ̀gàn ọjọ́ pípa ayé mi, ó yá kó di àwátì, kó di ẹ̀rí rere tó lógo jùlọ. Ìgbà ọ̀tun rere kó bẹ̀rẹ̀ lọ́yẹ̀ pápátá, ìtí ògo yìí ó sì mọ jẹ́ tẹ̀pá, ìtí gbogbo ayé wọ́n mọ̀ rí mi, ọ̀rọ̀ mi ó sì mọ jàríyànjiyàn níwájú fún wọn wípé kí ni èmi ni àbí òmi kọ́, tí mo sọ fún wọn pé èmi náà ni ìwọ Ọlọ́run ló ṣe bẹbẹ nínú ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé Bàbá, ìwọ Ọlọ́run ológo jùlọ, mò ń tẹnu mọ́, àní ìfarahàn rẹ ní rere ni mo béèrè fún. Ìyá tó farahàn fún mi ní rere jù àti wà lọ, àní mo fẹ́ ìfarahàn rẹ Bàbá, farahàn fún rere ṣe lórúkọ yà farahàn fún rere nítorí ògo àti ìyá farahàn fún mi rere, yà farahàn fún mi rere kéèbó ti farahàn fún Jákọ́bù fúnra rẹ fún Jákọ́bù ní rere. Yà súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi, súre sínú ayé mi, yà sọ̀tàgbà sínú ayé mi. Ó gbogbo tí ń ṣe ohun ẹ̀gàn ọjọ́ pé ayé mi nínú yà àdìkò di ẹ̀rí ńlá, àdìkò di ògo ńlá fún mi ṣe. Ó Bàbá, àní ayé mi kò gbà yí padà pátá, iṣẹ́ mi kò gbà yí padà pátá, ilé mi kò gbà yí padà, ohun gbogbo mi kò gbà yí padà ní orúkọ Jésù Kristi. Àìní rere Bàbá, farahàn rẹ fún mi, àìní rere Bàbá, farahàn fún mi, àìní rere yà sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, yà ní rere súre sínú ayé mi, yà sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, yà súre sínú ayé mi gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Yà àìní láti gbogbo ìkọlẹ̀ tó bọ̀ yà kó bẹ̀ tẹ̀mí lọ́ba ìgbé kó bẹ̀ tẹ̀mí sẹ́, àìní gbogbo ẹ̀gbẹ́ tá a fi tẹ̀gẹ̀ mi lọ, àìní kí bẹ̀ sí dẹ́ẹ́dẹ́ ọlá ìdí ẹ̀dùn ògo nígbà bàtà ṣẹlẹ̀. Bàbá, súre sínú ayé mi, yà sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, farahàn fún mi rere, yà súre sínú ayé mi, farahàn fún mi rere, yà sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, farahàn fún mi rere, súre sínú ayé mi ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìfarahàn rẹ ní rere ni mo fẹ́. Ayérayé, ìfarahàn rẹ ní rere ni mo fẹ́. Ọ̀yá ọ̀tọ̀ mo farahàn fún mi ní rere. Èrè àti àṣẹ tó ti sísun ní ayé mi ni. Ọ̀yá kọ́ fìdí múlẹ̀, kó bẹ̀rẹ̀ sí lápá rere nínú ògo tí kò dẹ̀ pé tó lè wọn, kí bẹ̀rẹ̀ sí ní gbòòrò, kí bẹ̀rẹ̀ sí ní pọ̀, kí bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, kí bẹ̀rẹ̀ sí ní ṣe rere àti kí bẹ̀rẹ̀ sí lékèsà ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ìfarahàn ní rere ni mo béèrè fún ní ọ̀pọ̀lọpọ̀. Olùbá tí mo farahàn fún mi ní rere ní gbogbo ọ̀nà tí gbogbo àbá tó fi jọ lọ́rùn ni. Ìwọ farahàn fún Jákọ́bù ní rere, àní gbogbo àti bẹ́ẹ̀ ní ọ̀run, gbogbo ọjọ́ ayé rẹ̀ ó ń pọ̀ sí ní ògo nípò àti gbéga ni ní tẹ̀síwájú rere. Àní Bàbá, ní orúkọ ní rere yàtọ̀ mo farahàn bó ṣe fà mí lọ, àní rere, àní mo farahàn bó ṣe fà mí lọ ní orúkọ Jésù Kristi. Gbogbo ire àti aṣọ rere ayé mi, yà kó bá fìdí mọ́ bó ṣe fìdí mọ́ lọ, yà kó fìdí mọ́ bó ṣe fìdí mọ́ lọ, kó fìdí mọ́ bó ṣe fìdí mọ́. Àní ní orúkọ Jésù kó tó àmọ́ lápá bó ṣe lápá ayé mi lọ ní ògo yà kí tó àmọ́ pọ̀ sí bó ṣe pọ̀ lọ, àní ògo kí mo gbé lọ bó ṣe lọ, ní ògo kí mo tẹ́ bó ṣe lọ, ní ògo kí tó mọ́ lè bó ṣe lọ, àní ògo kí tó mọ́ pọ̀ sí, kí tó mọ́ táyọ̀, kí tó mọ́ lè kí lọ, àní ẹ̀rí rere kí tó pọ̀ sí ní orúkọ Jésù. Bá súre sínú ayé mi, àyè fáyìn rere àbọ̀ fáyìn náà yìí, àti fáyìn rere bá tó sọ, àti fáyìn rere bó ṣe fáyìn àyè jọ́ tó fáyìn rere fún Yorùbá tó ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run farahàn fún mi ní rere. Ọlọ́run súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àgbà sínú ayé mi. Èrè yẹn fìdí múlẹ̀ nínú ayé mi, ó ń lapa rere tí gbogbo agbára tó lọ fi ń jọ́ Ọlọ́run alààyè ni tí kì í dalẹ̀ májẹ̀mú ni.
Pẹ̀lú ìfarahàn rere nínú ayé mi ni mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò nínú ògo, mo bẹ̀rẹ̀ sí ta nínú ògo, mo bẹ̀rẹ̀ sí pọ̀ sí nínú ògo, mo bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí nínú ògo. Èmi ò tún mọ́ dààmú àtìkọ́ èyí, èmi ò tún jájú rẹ̀ yìí mọ́. Iṣẹ́ mi, ohun gbogbo ṣe mi, àní kò tún jájú rẹ̀ yìí mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ó àní nípa ire àti àṣẹ Ọlọ́run nínú ayé mi, nípa ìfarahàn rẹ̀ nínú ayé mi ní orúkọ Jésù Kristi. Àyètò ẹ̀tí wọn àìpòjẹ tó pọ̀ gbogbo ilẹ̀ tó ń gbà tó ta nínú ògo. Nítorí pé kí àní Ọlọ́run farahàn fún mi ní rere, àyè sùn farahàn fún mi ní rere, yóò sùn farahàn fún mi ní ìgbà gbogbo. Ọlọ́run súre sọ ayé mi, ó sọ̀rọ̀ àgbà sọ ayé mi, ìrere àti àṣẹ rẹ̀ ó fìdí mi lọ́dọ̀ ayé mi, ó lápá nínú ayé mi nínú ògo tí kò nẹ́gbẹ́ tó ní ojúmọ́ tó dákàwé nípa ìfarahàn rẹ̀ fún ayé mi ní rere ní ojoojúmọ́. Ọ̀yà, mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí, mo bẹ̀rẹ̀ sí ní ga sí, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò sí, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀ sí, àní mo bẹ̀rẹ̀ sí ní tayọ sáyé orúkọ Jésù Kristi. Àní iṣẹ́ bẹ̀rẹ̀ sí ní gbòòrò sí, bẹ̀rẹ̀ sí pọ̀ sí ní ògo, ní ìbùkún, ní ìgbéga lójoojúmọ́. Àní oríire gbogbo ẹ̀yà bẹ̀rẹ̀ sí lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ náà ṣe. Àní èmi ò tún wálẹ̀ mọ́, èmi ò tún mẹ́ta mọ́, èmi kò tún jáde rẹ̀ mọ́. Àní ohun gbogbo tí ń ṣe tèmi ní orúkọ Jésù Kristi. Àní ọmọ pọ̀ sí ní ògo ni, ọmọ yẹn kè sí ní ògo ni, àní láyé kò ní wálẹ̀ mọ́. Ìjọba pé kéde àní Ọlọ́run súre sún ayé mi, ọ̀sán àtàgbẹ̀ sún mi, ìfà rere nínú ayé mi ó tún pọ̀ sí ní ojoojúmọ́, yóò sì mọ̀ fún àwọn ojoojúmọ́ ní orúkọ Jésù Kristi. Nínú ògo, àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí, mo bẹ̀rẹ̀ sí gbẹ̀rẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní ojoojúmọ́. Àìbẹ́ẹ̀ ní sójà ọjọ́ báyìí sójà àní bẹ̀rẹ̀ sí pọ̀ sí ní ògo, bẹ̀rẹ̀ sí ní ògo ní ojoojúmọ́. Nígbà gbogbo lọ́jọ́ gbogbo, àní àyè bẹ̀rẹ̀ sí gbàmí ìjàsíwá lọ láti mọ gbòòrò, láti mọ gbilẹ̀, láti mọ tẹ, láti mọ ṣe ní ògo àti ní orúkọ ti Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àní ẹ̀rí ayọ̀ mi ó tún wá pọ̀ sí pẹ̀lú ògo tó ga tí ó lè gbọ́dọ̀ yàtọ̀ lọ, ògo sì jẹ́ sọ̀rọ̀ bó jẹ́ sọ̀rọ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ orí ìròyìn ayọ̀ mi, èmi ò dábàá, mo paláṣẹ ni. Yá, ẹ gba ìmísí àti ìtara ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ. Ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ mi fún mi, nítorí pé ìdí èrè lọ́rùn ṣe gbé yín kalẹ̀ nítorí mi. Ẹ bẹ̀rẹ̀ sí mú ìròyìn ayọ̀ mi wá tọ́ mi fún mi sẹ́yìn ní gbogbo ọ̀nà, nítorí pé mi gbà bẹ̀wò Ọlọ́run alààyè ní ọ̀tún lójoojúmọ́ ní rere. Gbogbo ibikíbi tí àwọn ẹ̀tọ́ mi ẹbẹ̀ sí lábẹ́kọ́ yẹ kẹ́ mọ gbà wọ́n jọ wá fún mi, kẹ́sì wọn kó wọn fún mi tèlètèlè ní ògo, ní ọlá, ní ìbùkún, àmọ́ mi pọ̀ sí, nítorí pé èyí ni ojúṣe yín tọ́lọ́run ti torí ẹ̀ gbé yín kalẹ̀ fún torí tèmi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ kó bàtà gbogbo. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ kó bàtà gbogbo. Mo pa àṣẹ mi ọ̀dà lábàá ní àní orúkọ ti Jésù Kristi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi àti gbé yín kalẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run alààyè wá nítorí tèmi ni. Ọlọ́run mọ̀ gbé yín kalẹ̀ nítorí tèmi láti mọ̀ tèmi, láti mọ̀ múrò ẹ̀yọ̀ fún mi ni, láti mọ̀ mọ́ èmi pọ̀ ní ògo ni mo ṣe pààyàn fún ní orúkọ Jésù. Ẹ̀yà gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu lọ ju tẹ̀tọ́ láàrin. Ẹ gba ìtara, ẹ gba ìbísí, ẹ gba agbára jọ àti ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ní gbogbo ọ̀nà, ọ̀yá, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ̀ jẹ́ mi fáyì. Àì ní gbogbo ọ̀nà, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ̀ jẹ́ mi fáyì lábẹ́ bó ti wù kó rí, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ̀ jẹ́ mi fáyì ní orúkọ Jésù Kristi. Ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ̀ múra ìwà fún ní orúkọ Jésù Kristi. Yóò go yá àyẹ̀ mọ̀ pọ̀ sí gbogbo apá tí ìjà àti Ọlọ́run àlàyé jọ nínú yín. Àyè nípa agbára àtàṣe náà láyé ní orúkọ Jésù, ẹ̀bẹ̀ sí mú mi ta inú ògo yàtọ̀ lọ, ẹ̀bẹ̀ sí mú mi ṣe ní gbogbo ọ̀nà àti gbogbo orí ayọ̀ ayé mi àìkọ́ yàkọ́ bẹ̀rẹ̀ tẹ̀mí lọ báyìí. Gbogbo ibikíbi tí àwọn ètò àti mọ̀ ẹ̀bẹ̀ sí àbẹ̀kọ́ àti mọ̀ gbà ọjọ́ fún mi ṣe, gbogbo ibi tí àwọn ètò àti mọ̀ ẹ̀bẹ̀ sí àbẹ̀kọ́ àti mọ̀ gbà fún mi ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà ẹ̀bùkún lé mi lóde ní orúkọ Jésù Kristi. Ní gbogbo ọ̀nà, ẹ̀yà ẹ̀mọ́ mi pọ̀ sí ní èrè tó lógo tó ga tó tóbi tó dàgbé tó wà. Ìsọ pé èyí ni iṣẹ́ yín, èyí ni ojúṣe yín, ìtẹ́wọ̀n fi tu ẹgbẹ́ kalẹ̀ nítorí mi. Ẹgbẹ́ sí mo pọ̀ sí ní èrè tó lógo tó ga tó tóbi tó dàgbé tó dàgbé ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àríkọ́ gbọ́dọ̀ so, ẹ̀yà àríkọ́ gbọ́dọ̀ yìí láì àtìlẹ́yìn agbára tí kìí sùn ẹ̀yà ọ̀wọ́nu yín lọ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà ìbẹ̀ kẹ́mẹ́ àti mẹ́ta gbogbo ẹ̀yà ń gèrò sọ ìbẹ̀ kẹ́mẹ́ àti mẹ́ta mẹ́ta fún mi ní orúkọ Jésù Kristi. Àìníkò ògùn ẹ̀yìn tó máa jẹ́ bó jẹ́ sọ lọ bẹ́ẹ̀ ni orí kò yí padà aṣọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe, ìfẹ́ mọ ibi tẹ́ wà, ìfẹ́ mọ bó lẹ ṣe jẹ́ wàhálà àti ilé lóhùn orúkọ tẹ́ jẹ́ kankan kàn mí. Ibi yòówù kó wù kẹ́ wà, ẹni yòówù kó wù kẹ́ jẹ́, bó ti wù kó wù kẹ́ pọ̀ tó, àti ẹ̀yin àtàgbà àti ilé àtọ̀nà yín, àṣẹ lélẹ́yìí gẹ́gẹ́ bí igi ọ̀pọ̀tọ́ ṣe gbẹ dànù tí gbogbo tí gbogbo ya ẹgbẹ́ dànù. Àtẹ̀sí fìdí rẹ̀ múlẹ̀ pé gẹ́gẹ́ bí inú rẹ̀ ṣe dùn sí ire, bẹ́ẹ̀ náà ni kí ire kó jì sí. Ọ̀yá, àti ẹ̀yin àti ilé yín, àní ikú ó tú yín ká, ikú ó lé yín kó láyé. Àní àti ẹ̀yin àti pípẹ́ àti gbogbo agbára yín, ọgbà ẹ̀mí yín sọnù. Nítorí pé kiri èmi ò sí ní ẹni tẹ́lẹ̀ mọ́ yọ lẹ́nu mọ́, èmi ò sí ní tẹ́lẹ̀ mọ́ ní lára, èmi ò sí ní ẹni tẹ́lẹ̀ mọ́ tako. Nítorí pé kí ni Ọlọ́run fara rẹ̀ fún mi ní rere, yóò sì mọ fara rẹ̀ fún mi ní rere nígbà gbogbo. Ọlọ́run súre, ó sọ àṣẹ sínú ayé mi, kò sí sẹ́ni kankan tó tún lè jọ ìdíwọ́ àbídí àbídí àdúró fún mi láti mọ fàkókò mi ṣòfò, láti mọ fọjọ́ orí mi ṣòfò mọ́. Ẹni yòówù kó kẹwàá já sọ pé sọ ẹ̀yin ẹni náà tẹ̀sí láti mọ fàkókò àti ọjọ́ orí mi ṣòfò àti ẹsẹ̀ mọ́ ni mi láti mọ pẹ́ mi lójú, ẹ ṣòfò dànù, ẹ gbé dànù tí gbogbo tí gbogbo láì sí àánú. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Gbogbo ẹni tẹ́ ẹ pé ẹni ayọ̀ ní àfọ̀gùjà ní ẹni ẹni búburú ni àfàkọ́ ní àfọ̀jọ́ ẹni ṣòfò. Ebi ọmọ ẹni tẹ́ ẹ ṣe fẹ́ mọ ibi tẹ́ ẹ ṣe fẹ́ mọ ẹni tẹ́ ẹ ṣe ìyìn mọ ibi tẹ́ ẹ ṣe fẹ́ mọ ibi tẹ́ ẹ wà, ẹ̀yin wàhálà àti ìdààmú ti lé nílé. Ní orúkọ Jésù Kristi, òun kankan sọ́kàn mi níbi pé ya ikú olè ń kò láyé àyè tí gbogbo àgbà àti ọba ti gbogbo náà ti lè ẹgbẹ́ dànù tí gbogbo tí gbogbo gẹ́gẹ́ bí ìwọ tó ṣe gbé dànù, nítorí pé ọkọ̀ àyè láti fún Jésù ní ti fẹ́ ní àkókò rẹ̀. Ọ̀yá mo pàṣẹ àní ẹgbẹ́ dànù tí gbogbo tí gbogbo. Ọ̀yá àní gẹ́gẹ́ bá ti fìdí rẹ̀ múlẹ̀, àní pé kí ní orúkọ tí Jésù Kristi, èmi ò sí ní ẹtẹ́lẹ́ mọ́ yọ tẹ́lẹ̀ mọ́ tẹ́lẹ̀ mọ́ gòtì mọ́, nítorí pé kí ni àní Ọlọ́run fa àwọn fún mi rere nígbà gbogbo, Jésù mú fa àwọn fún mi nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni ó ti súré súnmọ́ ìṣúra agbátọ́ ayé mi, májẹ̀mú rẹ̀ àní ó sì wà ó sì fọ̀n síbẹ̀ tí ṣe kì í dalẹ̀ májẹ̀mú rẹ̀. Ọ̀yá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ sì fi ti mẹ́ ní orúkọ Jésù Kristi, ọ̀yá ẹ̀bẹ̀ sí mú ẹ̀yẹ́ náà mú yó, ẹ̀bẹ̀ sí gbẹ ti gbogbo ti gbogbo, ẹ̀bẹ̀ sí jẹrẹ náà jẹrun, ẹ̀bẹ̀ sí rẹ̀ àti ilé àtọ̀rẹ́ pátá. Ẹni yòówù kò wù kẹ́ jẹ́ bí yòówù kò wù kẹ́ yà bó ti wù kẹ́ pọ̀ tó bó ti kẹ́ kiri mọ́tò yẹn ọ̀kàn mi àní ẹrú dànù ẹ̀sùn dànù ní orúkọ Jésù Kristi, nítorí pé àyè ní ti tèmi àìmí ò ṣe ẹjọ́ yẹrẹ mọ́ àti èmi ní èmi àti gbogbo ṣe tèmi pátá iṣẹ́ rẹ̀ àbòsí ìjọba àbòkó tèmi àní kò sóhun kóhun tẹ́ lẹ́tọ̀ọ́ sí àtìlẹ́yìn fọkàn láti débẹ̀ mọ́ àìní bí ní búburú ní orúkọ Jésù. Gbogbo tí a sọ pé sọ àìní ẹ̀yin ò ṣe tán láti lórí pàdé bí ni àti ilé àtúnṣe àti gbogbo àti gbogbo ìjọba yìí àti gbẹgbẹ gbogbo ẹrù dànù. Ikú olè ń kò láyé, ikú ọ̀pàlẹ̀ kò láyé, ikú olè ń kò láyé, ikú ọ̀pàlẹ̀ ń kò láyé ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà ànínú ògo mi gbòòrò mọ́ tẹ́ mọ́ gbẹ̀sì mọ́ tẹ́ aṣọ lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni orúkọ ìyá ògo ó sì jẹ́ tún lọ́wọ́ àlàyé ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, Ọlọ́run òyìn, lẹ́yìn rẹ̀ ta lẹni tó ní gbogbo ògo, ta lẹni tó ní ògo, ta lẹni tọ́ sí? Kò sí. Fún ìdí èyí, ju tàtẹ̀yìn láti mọ gba ògo lọ ní rere, wàá tún mọ fara hàn bó ṣe fara hàn ní rere, wàá tún mọ jẹ́rìí àwọn bó ṣe gbà ní rere, wàá tún mọ jẹ́wọ́ pé ìwọ ni Ọlọ́run ju àti wá lọ ní rere, wàá tún mọ sọ ìjọba àti àṣẹ ká kó tó mọ fìdí rẹ̀ múlẹ̀ bó ṣe fi múlẹ̀ lọ. Ẹnì kọ̀ọ̀kan wa, yálà àwa tá a wà níbí ni àti gbogbo àti wọ́n ń gbọ́ àti wọ́n wò wá, Olúwa, kí ayé ẹnì kọ̀ọ̀kan kó mọ kún fún èrè, ẹnì kọ̀ọ̀kan wa ká mọ kún fún èrè tó lógo, tó láyọ̀, tó tóbi jùlọ. Gbogbo tó lè mọ Jésù gba ẹnì kọ̀ọ̀kan wa yá kó mọ di ohun ẹ̀rí ńlá èyí tí kíni gbogbo àgbáyé ọmọ gbọ́ tí wọ́n sì mọ mi títí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, tálẹ́ni tó ní ògo, tálẹ́ni tó ní iyì lẹ́yìn rẹ? Kò sí. Ìwọ nìkan ṣoṣo lẹ́ni náà. Ìwọ lọ́ba tó sì ń gba gbogbo, tó sì gba gbogbo òyìnbó láti ilẹ̀ wá. Ìwọ lọ́ba tó sì tún gbà gbogbo, tó sì mọ gba gbogbo lọ láì sí láláì. Bàbá, ìdí mo ṣe ké ní orúkọ Jésù Kristi, agbára rẹ, àṣẹ rẹ, ìjọba rẹ, ìbímọ rẹ, ìbísẹ láti mọ̀ sọ́ka ìjà tó wá lọ, láti mọ̀ jẹ́rìí bó jẹ́rìí agbára, láti mọ̀ fìlà bó ti mọ̀, láti mọ̀ jẹ́rìí tó bó ti lọ, láti mọ̀ yára bó ti yára ògo, àní láti mọ̀ gba gbogbo ògo bó ti gba gbogbo lọ, ìtítóbi rẹ wà láti mọ̀ fi hàn bó ṣe fi hàn lọ, láti mọ̀ jẹ́rìí ara rẹ bó ṣe jẹ́rìí ara rẹ lórúkọ Jésù Kristi Násárẹ́tì. Àti àwa tí a wà níbí àti gbogbo àwọn tí wọ́n gbọ́ àti wọ́n wà ní orúkọ Jésù, ayé ẹnì kọ̀ọ̀kan mọ̀ kún fún ògo ọlá àti àtìbùkún àti ìgbà ìtàsíwá lọ. Ẹ̀rí rẹ̀ kó túmọ̀ jẹ́ tẹ̀wọ́n bó jẹ́ nìkọ̀ọ̀kan wa nínú ògo tí kò ní bẹ́ ẹ̀rí rẹ̀ kó túmọ̀ jẹ́ tẹ̀wọ́n sọ láti bá ẹ̀kẹ́ni kó túmọ̀ pọ̀ sí ní ìbùkún ìjà lọ, ẹ̀kẹ́ni kó túmọ̀ rí fa ẹ̀rí rẹ̀ ìjà lọ nínú ẹ̀kọ́ rẹ̀, nínú àdúrà àti nínú orí àti nínú ẹ̀bẹ̀ gbogbo, nínú gbogbo pátá gbogbo tẹ̀lé mọ̀ ṣe. Bàbá, ẹnìkan tó mọ̀ rí ìyanu rẹ̀, ìtẹ̀síwájú kó túmọ̀ dé bá ẹnìkan tẹ̀síwájú lọ. Àní orúkọ Jésù, ayọ̀ láti ọ̀dẹ̀ gbẹ́dọ̀ kó túmọ̀ kọ́ ẹnìkan àìyí oṣù kún lọ àti mọ̀ yìnyín láti mọ̀ gbórúkọ rẹ̀. Èyí tí ẹ̀sìn tí mo ṣe tẹnumọ́ bàbá ìmọ̀ yàtọ̀ sọ àti agbára kalẹ̀, láti mọ̀ jẹ́ àgbà bó jẹ́, láti mọ̀ fi tó bẹ̀ hàn, láti mọ̀ nìkan yàtọ̀ lágbára, bó ti mọ̀ gbà gbogbo ìjọba àti gbogbo bó ti gbà jọba lọ, láti mọ̀ gbà gbogbo bó ti gbà, láti mọ̀ fara hàn ní rere bó ti fara hàn ní rere ní orúkọ Jésù Kristi tí gbogbo agbára tó fi jẹ́ lọ́rùn ògo ìkótó àmọ̀ jẹ́ bó jẹ́ tẹ̀rẹ̀ òṣì bàbá tó pé ìtìbẹ̀ tó pọ̀ ti fara rẹ̀ hàn bó ti fara hàn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn, ẹni tí etí ẹ̀ kò wúwo láti gbọ́, tí ọwọ́ rẹ̀ kò sì kúrú láti gbà, ẹni tó gbẹ èmi àti ẹ pátápátá, tí ó sì tún mọ gbẹ ẹnì kọ̀ọ̀kan wa, ẹni tó farahàn fún rere, tó tún mọ farahàn fún rere láti mọ fa ẹnì kọ̀ọ̀kan wa dára ní rere. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta kí bàbá yẹn wí pé ṣe àdúrà pẹ̀lẹ́ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo yìn ọ́ bàbá, mo yìn ọ́ ọmọ, mo yìn ọ́ ẹ̀mí mọ́. Mo dá gbogbo ògo àti padà sọ́dọ̀, mo sọ wípé ṣe. Mo dá gbogbo ọlá padà sọ́dọ̀, mo sọ wípé ṣe. Mo júbà rẹ, mo ṣe kábíyèsí rẹ, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ẹ̀rù ọba àwọn ìgbà gbogbo ògo yá gba gbogbo yìí, gba gbogbo ògo, gba gbogbo yẹ, gba gbogbo ògo, gba gbogbo yẹ fún àṣìpá tó tún ṣe ní ayé mi, fún farahàn rẹ ní rere tó tún farahàn mi ní rere àìní ọjọ́ tòní, láti gbàjọba gbogbo, láti fi tóbi rẹ hàn, láti ṣayé mi lógo, láti bùkún ayé mi, láti mọ̀rọ̀ mi kó tó dájú àti wọn lọ, láti súre sínú ayé mi lọ́tà àti wọn, láti mọ̀ bùkún ayé mi, láti bùkún ayé mi àti wọn lọ, láti mọ̀ mú kí ayé mi kó tó wọ̀ ní tẹ̀síwájú àti wọn lọ, jẹ́ pé ní gbogbo ọ̀nà àdìmọ̀dẹ́ni tó ń gbòòrò, tó ń ta, tó ti lékè, tó ti mọ̀ sí nígbà gbogbo. Ògo ní forúkọ rẹ, bàbá mi mímọ́. Mo yàn ọ́ àyíkọ́ tí wọ́n tó kọjú sí mi lóore àì láti bùkún mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, nípasẹ̀ orí ọpẹ́ àti orí yẹn, nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, nípasẹ̀ àdúrà mi, tẹ́ pé tí rẹ̀ kò láti gbọ́ ọmọ sí bàbá mi mímọ́. Nítorí pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo, ní gbogbo ní gbogbo ọ̀nà, ìwọ tó mọ̀ fa àrùn fún mi rere, láti mọ ṣe iyebíye lọ́gbà gbogbo, àì láti mọ pọ̀ ní ìbùkún nígbà gbogbo, láti mọ ní àṣeyọrí nígbà gbogbo, láti mọ ní ọ̀pọ̀lọpọ̀ òre pátá, láti mọ ohun gbogbo tí í ṣe ohun akọ́tọ̀ mi bọ̀ yóò sì mọ̀ tèmi lọ́jọ́ àti lọ. Òṣìṣẹ́ bàbá mi mímọ́, èyí ní forúkọ rẹ, ògo ní forúkọ Ìyìn forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Títí ayé lèmi ọmọ yàn ń mọ gborúkọ ya òṣìṣẹ́ Ọlọ́run àtòbíjọ olórí ọ̀fẹ́ lẹ́rù ní mẹ́ta kan. Gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, tí ògo, ògo, ògo yìí láti ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah! Ògo ni fún Baba. Ọpẹ́, ìyìn àtògo ni fún Ọlọ́run ayérayé, ẹni tí kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, ẹni tí kì í sì fi ìyìn rẹ̀ fèrè gbígbẹ. Nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ògo ìyìn yóò sì mọ jẹ́ tirẹ̀ nínú ayé rẹ, nínú ayé mi, nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa nígbà gbogbo, fún gbogbo rere ayọ̀ tó ti ṣe nínú ayé wa, èyí tó tẹ̀síwájú láti mọ̀ ṣe fún ìfarahàn rẹ̀ ní rere, èyí tó tún farahàn tí ó sì mọ̀ farahàn nígbà gbogbo láì àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Má ṣe gbàgbé ìjọba ọ̀run àti ìpadàbọ̀ Jésù Kristi kò jìnnà mọ́, ó ti súnmọ́ etílé. So nígbà gbogbo mọ̀ palẹ̀mọ́ láti pàdé Olùgbàlà. Nígbà gbogbo mọ̀ palẹ̀mọ́ láti rí wípé kíni nípasẹ̀ rẹ, nípasẹ̀ mi, nípasẹ̀ nìkọ̀ọ̀kan wa, ìpadàbọ̀ Jésù Kristi ó sí ayọ̀ tí Jésù padà bá pàdé nípa ìbéèrè rẹ̀ tó béèrè nígbà tó gòkè lọ sọ̀rọ̀, jẹ́ pé sóun wọn padà bá gbàgbọ́ láyé, èyí tí yóò mú kí ayọ̀ rẹ̀ kó lè kún láti tún yin bàbá lógo wípé ògo ní forúkọ rẹ̀ lẹ́ẹ̀kan sí i, nítorí pé kíni ó jẹ́ kí ó tún kóhùn tún padà bá ìgbàgbọ́ láyé padà. Bẹ́ẹ̀ ni kò wá tán síbẹ̀, àní kí èébì àti káṣíìrì bá gòkè. So mọ palẹ̀ mọ́, kálukú ká mọ palẹ̀ mọ́, ká mọ kíyèsí ìrìnàjò ká tó mọ tó náà wá ṣe ń dáadáa níwájú rẹ̀. Kò wá tán síbẹ̀ o, ní ìjọba ọ̀run kátúnjọ ráyè níbẹ̀. Ìjẹ́ pé Jésù mọ̀ jálága wa gẹ́gẹ́ bí olórin ìwé orin wa ti sọ wípé kíni à ń pàdé lọ́run, Jésù yóò jẹ́ kíni o, yóò jẹ́ alága wa. Ìjẹ́ pé gbogbo wa lápapọ̀ àjọ ìjùmọ̀ mọ́kọ mímọ́, mímọ́, mímọ́ sí Ọlọ́run ọ̀gá ògo jùlọ, níbi tí kò sí ẹkún àti ìdààmú àti wàhálà mọ́. Ní orúkọ Jésù mo gbọ́dọ̀ pé oore ọ̀fẹ́, àánú, ojú rere àtagbára tí èmi àti ẹ nílò láti lè mú kí èyí kó ṣeé ṣe fún wa láì múra kan dání, láti lè rin ìrìn àjò ayé ní àrìnyege, láti lè bá Jésù gòkè, láti lè bá pàdé, láti lè mú kó tó padà kó ti pàṣẹ tèmi àti pàṣẹ tiẹ̀ bá gbàgbọ́ láyé, láti lè jẹ́ ẹni tó tún wà níjọba níkẹyìn náà, láti lè gba kọ́kọ́rọ́ ilé tó tọ̀ pèsè sílẹ̀ fẹ́ni kankan wa. Ọlọ́run yọ̀ọ̀dà rẹ̀ fún wa, Jésù yọ̀ọ̀dà rẹ̀ fún wa, ẹ̀mí yọ̀ọ̀dà fún wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi ń fọhùn nínú ògo. Ọlọ́run tó farahàn Jákọ́bù tí ó sì súre sínú ayé rẹ̀, ó farahàn fún èmi náà, ó súre sínú ayé mi nígbà gbogbo, ìmọ̀ pọ̀ sí ní ògo àti ìbùkún ìgbéga tuntun lójoojúmọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọhùn nínú ògo. Nítorí pé a fún Jacob lórúkọ tuntun, ayé orúkọ rẹ̀ padà pè ní Ísírẹ́lì, orúkọ ńlá tó sì borí gbogbo orúkọ. Bẹ́ẹ̀ náà ni àní Ọlọ́run fún èmi náà lórúkọ tuntun, ó yí ẹ̀gàn àti àbùkù ayé padà sí rere, a tún pè mí ní orúkọ àbùkù àbí ẹ̀gàn kankan mọ́ ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọhùn nínú ògo títí lálẹ́. Gẹ́gẹ́ bí Jákọ́bù ṣe rí ìfarahàn Ọlọ́run alààyè, tọ́rọ̀ ẹ̀ sì já tó pé tó dá sí pé ó tún rú ọbẹ̀ pẹ́ sí Ọlọ́run látàkókò ìlọ, èmi náà rí ìfarahàn Ọlọ́run jù àti wà lóṣì mọ́ nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ mi já sọ pé já sí ẹ̀rí gbogbo ọpẹ́ ayọ̀ àti dúdú èmi ọmọ láti inú ọkàn mi wá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ pé ṣe gba ọpẹ́ àti ìyìn fún títóbi agbára àti ògo rẹ̀ nínú ayé mi, gba ọpẹ́ àti ìyìn fún àánú àti òrùfẹ́, gba ọpẹ́ àti ìyìn nítorí pé gbígbéga ni ọ́ àti èmi àti gbogbo àwọn tá àjọ wà mí àti tí wọ́n gbà tí wọ́n wà, àsọ wípé ṣé o àmọ́rí ìtú ìbẹ̀nu àti mọ̀ yọ̀ àti mọ̀ gbogbo nígbà gbogbo. Ògo ní forúkọ rẹ láì àti láì ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ tí Bàbá, oore ọ̀fẹ́ tí Ọmọ, oore ọ̀fẹ́ tí Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó sọ àṣepẹ́ inú ayé wa, ó sọ̀rọ̀ wa dayọ̀, ìbànújẹ́ tó kòkò tó jẹ́ ti ẹnìkọ̀ọ̀kan wa mọ́ láì àti láíláí. Àìrígbà gbogbo ẹnìkọ̀ọ̀kan á mọ̀ pọ̀ sí ní ògo ni, ní ìbùkún ni, ní ọ̀tún ní ọ̀tún. Ọlọ́run farahàn fún ẹnìkọ̀ọ̀kan wa ní rere, á sì mọ̀ jálágbá inú Ọlọ́run alààyè. Ìjákulẹ̀ kò jẹ́ ti kọ̀ọ̀kan wa mọ́ bí kò sí pé ìgbéga ọ̀tún rere á mọ̀ pọ̀ sí ní agbára Ọlọ́run alààyè. Ìyẹn nìkan wá kọ́, ìjọba ọ̀run kò ní bọ́ sọmọ lọ́wọ́. Oore ọ̀fẹ́ àtàánú àti ìrọ̀rùn láti lè fi jọba ẹ̀sìn Ọlọ́run yọ̀ọ̀dà fún ẹnìkọ̀ọ̀kan wa pátá. Ògo sì jẹ́ tirẹ̀ láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah.
Hallelujah, hallelujah, ògo fàlókè ọ̀run.